Obìnrin, kí ni problem ẹ? What is your problem?
What Ìwọ fẹ́ sùn.
What is your problem? Kí ló tó fi frustrate mi ná?
Kí ló dé tí mi ní frustrate ẹ? Ìwọ fẹ́ sùn nulẹ̀. Ìwọ ó gbọ́ nígbà tí Bíbélì sọ pé there is no sleep for the wicked. Kò sí oorun kankan tó máa sùn nínú ilé.
Ṣé o fẹ́ pa mí ni?
Mo fẹ́ pa ẹ́.
Ṣé o fẹ́ pa mí ni?
Mo fẹ́ pa ẹ́.
Ọlọ́run dẹ̀ ní fún ẹ. Kí ló fa gbogbo òṣì gan?
Ti jẹ gbèsè.
Ìfẹ́ ojú. Tẹ́ bá bí mi máa wí, tẹ́ bá bí mi máa sọ. Tẹ́ bá bí mi máa wí, tẹ́ bá bí mi máa sọ. Ohun tójú ti rí nínú ìgbéyàwó mi, tẹ́ bá bí mi máa sọ. Ìfẹ́ ojú lásán, ṣe bóun ló ń pa wá lọ, tẹ́ bá bí mi máa sọ. Tẹ́ bá bí mi máa wí, tẹ́ bá bí mi máa sọ. Tẹ́ bá bí mi máa wí, tẹ́ bá bí mi máa sọ. Ohun tójú ti rí nínú ìgbéyàwó mi, tẹ́ bá bí mi máa sọ. Ìfẹ́ ojú lásán, ṣe bóun ló ń pa wá lọ, tẹ́ bá bí mi máa sọ.
Àwọn bíbí ti bẹ̀rẹ̀.
Daddy ti pa mí o!
Ṣé bàbá yóò ní pa ìyá yìí lọ́jọ́ kan báyìí? Àgbàlagbà ara wọn. Àbí? Tíyàn bá dẹ̀ fi wọ́n lẹ́ǹsìn tó máa para wọn sí. Èmi ò landwriting o. Mi landwriting tí mo fẹ́ lọ fi kọ statement o. Handwriting mi ṣe ló dàbí bíi tèkúté. Àbí wo ló ṣì gan? Ah! Àbí? Ah! Every time ni ìjà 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 ìjà. Àwa ta kéré gan àná kọ́ wa wọn ọ̀nà wa.
Ẹjọ́ yẹ yẹ ó bà mí lójú ẹjọ́. Ah, yẹ.
Èmi ò mọ kí lẹ̀ ń bára yín jà fún tẹ́ máa máa nọra yín all the time.
Má bí o. Yẹ.
Daddy! Daddy ti pa mí o!
Ayé mi ti bàjẹ́, ayé mi ti bàjẹ́. Mi ò ṣe ju wọn lódò.
Daddy ti fẹ́ pa mí o! Yé! Ara mi o! Yé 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 yé! Yé! Ìwọ ọmọkùnrin! Ìwọ ọmọkùnrin!
Ẹ bá bẹ̀, ó ti fẹ́ pa mí.
Ìwọ ọmọkùnrin! Yọ̀dẹ̀ lọ mi.
Kí ló dé ẹ̀yin lẹ́jú bẹ́ẹ̀tì lẹ̀?
Irọ́! Mo lọ ọmọ lọ́wọ́ ní ìgbà tí mo lọ gbogbo ara mi báyìí ló ti bọ́ báyìí.
Ẹ jọ̀ọ́.
Ẹ wo gbogbo ara mi. Ẹ wo gbogbo ara mi.
Ẹ má jẹ́ ká wò ó, ẹ ṣáà bá Ẹ bá ń bẹ̀.
Bẹ́ẹ̀ jẹ́ gbogbo ara mi ṣe lé. Lórí kódà jẹ́ ká fi ògùn búra tó bá kún ọkọ lòdò mi. Wọ́n wá kúrò ẹsẹ̀ pé yóò mọ wá sáré láì dà wà bí kò lè sọ pé mi mò ń dùn ẹ̀. Ó sì wà lá.
Mummy, ọwọ́ yín ni mo ti bá bẹ́ẹ̀ ò tẹ́ wojú wọn.
Ṣówó ni.
Ó wọ́pọ̀.
Mummy ni ẹgbẹ́ tí mummy ló bà mí lójú àti ìgbà tí.
Èmi.
Ìgbà tí mummy kẹ̀yìn ọwọ́ wọn rorò gan, àfi bí ìgbà tí èèyàn fi jíà mọ́tò tó sun bòyàn lójú.
Ṣé àwọn àwọn ṣó lẹ́tọ̀ọ́ kíyàwó máa na ọkọ?
Ó dùn mí ni.
Ọgbọ́n ṣé ibi wá ni mo lò ẹ́?
Mummy ooo, wá pẹ́ láyé. Mummy ooo.
Ṣé wọ́n tún kọ soundtrack fún yín? Ẹ má Kí ni daddy ṣe fún yín tẹ́ fi náà?
Wá jẹ́ wọn mọ́. Ẹ bá ń bẹ̀.
Ó dáa, kí náà ṣe? Kí náà ṣe?
Àbòsí tó ṣe ó kú ẹ ó pọ̀ lọ́wọ́ wa. Àdábì tí mo bá nù ẹ.
Ẹ wò.
Ṣé o mọ̀ pé ọmọkùnrin tó wọ ikọ̀ ṣèyàn gidi? Bí èèmọ̀ nǹkan tó tún fẹ́ kí n ṣe. Ìyí iṣẹ́ kò lè ṣe. Ìyí nǹkan kan kò lè ṣe.
Mo ń ṣe nǹkan.
Kágbàlagbà tó báyìí kí n máa bọ́ àgbàlagbà. Mi ì máa tọrọ rú ẹ̀ àgbàná lámà ni. Owó àjọ tí mo fẹ́ fi dájọ́ mo dẹ̀ mú fún ọmọkùnrin tó ń wò yìí. Ẹ bá mi fún ọmọbìnrin tó máa ń bá mi dájọ́. Ó wá ya ọmọbìnrin yẹn wá pè mí, ó lóun ò rówó àjọ. Mo ní daddy, mo ti kó fún daddy.
Ǹjẹ́ daddy, owó àjọ ńkọ́? Ó ló fò lọ lórí fóònù.
Báwo ló wà jọ ṣe dórí fún?
Ẹ wò, níwájú Ọlọ́run àtèèyàn téèyàn ò gbọ́dọ̀ pè jẹ́rìí irọ́, lóòótọ́ ni wọ́n fi owó rán mi sọmọbìnrin yẹn. Mo dẹ̀ déwájú ọmọbìnrin yẹn, ẹ jẹ́ kí n transfer owó yẹn sọmọbìnrin yẹn. Bí ṣe gbé fóònù mi sókè báyìí, fáírọ́ọ̀sì tẹ̀ kó gbogbo owó yẹn jẹ, kò yé mi náà up till bí ṣe ń sọ̀rọ̀ yìí.
Ó ti yé mi.
Ó ti yé yín?
Ah, ó ti yé mi.
Ẹ jọ̀ọ́.
Mummy.
Ẹ ṣáà bá bẹ̀.
Wọ́n ní ibẹ̀ yẹn. Ẹ má bínú. Ẹ go on sàn. Sister Wood.
Ó máa pa mí ni.
Mummy, Mo ṣe fẹ́ sọ pé mo fẹ́ lọ wọn.
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Yé, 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 yé.
Ah, ó dà ìpa tí ń pẹ́ o.
No, no, no. Well, I'm at the in no time. Hmm? Yeah, baby. I know they'll be waiting for us.
Yeah.
Oh, hello.
Hi.
Hello.
You are our new neighbors.
Yeah.
Yeah.
Yes.
Oh.
Anyway, my name is Jide. And this is my beautiful wife, Bimbo.
Bimbo.
Good. My name is Olaide.
Oh, okay.
You will enjoy our lovely family.
We hope to. Thank you so much.
Ẹ káàbọ̀.
Same here.
Ẹ pẹ̀lẹ́.
Take care.
All right, yeah, bye.
Ẹ káàbọ̀. Yeah, bye.
She's such a nice woman.
Okay. Hey, honey.
Hey, baby.
You okay?
Yeah, I'm fine.
I'm fine. Ah, babe, I love this house.
Really?
Yes. Like, ó fẹ́ mọ bínú mi ṣe ń dùn pé ó gba lé yìí. Like, I love the house. You know, see how beautiful our house is.
Of course, of course. Inú mi dẹ̀ dùn pé o like ilé yìí. You know there is nothing I won't do for you.
Oh, I trust you.
And always remember that I love you. That's why I'm doing all this. Kò sí nǹkan tó béèrè tí mi ò ní ṣe. Always remember, okay?
Oh, I love you too. I love you so much. Thank you.
I love you.
I'm so happy. I'm so happy to be your wife.
I am so happy to be your husband too.
Oh, thank you. I love you so much.
Love you too, baby.
Ṣé o ti ṣetán ni?
Mi ò ní pẹ́ parí.
Oh, wo, a ní special match lálẹ́ yìí o. So, mo fẹ́ kó tètè wọlé.
Special match, really?
Ah, we need to celebrate this house now.
Babe, oníbàárẹ̀ ń bó lè bọ̀ o.
Oh, wo, jẹ́ kí n bó lè bọ̀ jọ.
Ó dáa, mo ti gbọ́. I'll join you soon, okay?
Okay, má pẹ́ ṣùgbọ́n.
Ìwọ náà lọ fi yẹn freshen up.
All right, and I'll be waiting in bed.
Hey, naughty girl.
Yes, I am.
Oh, man. Okay, and that's it. Whew. Honey, I'm coming.
Sórí.
Daddy, but tá bá ní ká wo dáadáa, ẹgbẹ́ ọmọ yín ni mo máa jẹ́ sà.
Ah, má sọ bẹ́ẹ̀ yẹn mọ́. Ọmọ mi bíi ti báwo? Wò ó, jẹ́ ń sọ nǹkan kan fún ẹ. Wò mí dáadáa látòkè délẹ̀. Mi ò fẹ́ kó máa wo exterior o. Nǹkan tí ń gbé sára ni kó wo. Interior ni kó wo. Tá a bá dénú yàrá, ìwọ gan á mọ̀ pé interior mi kọjá bẹ́ẹ̀. N máa tọ́jú ẹ̀. Mélòó lè rẹ? Ó dàbẹ́ ní pé ò dá mi mọ̀. Màá fowó bẹ́ẹ̀ lò, màá fi ọlá bẹ́ẹ̀ lò. Ṣo fẹ́ gbọ́? Ah, kí ni màá tún lè ṣe fún ẹ o? Ah, màá kọ́lé fún ẹ. Níbi tí mo nífẹ̀ẹ́, màá fún ẹ. Ah, ṣé mi ò tó ẹni tó lè kọ́lé fún ẹ ni? Ṣo fẹ́ gbọ́? Sórí ní estate tá a wà yìí, tá a bá ní ká máa kà á, màá ní tó 16 houses nínú estate. Ó kàn ń wò mí báyìí ni. Àwọn ilé tí mo ti kọ́ tí mo ti gbàgbé tí n tẹ̀ mọ́ bí tí mo kọ́ sí mọ́nú estate. Àwọn yẹn á tó bí seven. Ìyàwó mi ló ṣẹ̀ máa ń sọ mí pé ẹ máa ní ilé kan ló Òkè rà ń bẹ̀ yẹn máa nílé kan níbi. Èmi ti gbàgbé. Ilé ti pọ̀ jù, too much houses. Ilé wà. Ó wá mọ nǹkan tó máa ṣe fún mi. Ṣé ilé ọmọ ẹ̀ ò tí ì bàjẹ́?
Ẹ má worry, kò sí kankan. Mo wà okay, ṣé ẹ rí mi dáadáa?
Àmọ́ ń wù ẹ́.
Bẹ́ẹ̀ ṣe láti inú láti everything, mo wà okay, mo balance, ẹ má worry, daddy.
Tí ilé ọmọ ẹ̀ ò bá tí ì wá bàjẹ́ tó fẹ́ pa mí kú, ìwọ kàn fi ọmọ kan jù mí lórí.
Ọ̀ọ̀, ìyẹn ló kéré jù.
Ayé mi máa rún ni. Àbí kò yẹ? Kàn fi ọmọ kan yí pé daddy o, mo fún yín lélẹ̀, ẹyọ kan ti tó mi o.
Daddy, ẹ má Ẹ má worry. Ẹ wo, ìbejì máa bí fún yín.
Irọ́, mi ò fẹ́ bejì.
Ẹ̀yin má worry.
Àní mi ò fẹ́ bejì.
Ó dáa, mo ti gbọ́.
Ẹyọ kan ti tó, fẹ́yọ kan jù mí lórí. Wípé daddy, mo fi lè jù yín lórí. Tí n bá fún lé márùn-ún, kó pè mí bastard.
Àyẹ̀mí ilé ẹ̀, daddy.
Ẹyọ kan yẹn, tí n bá fún lé márùn-ún, kó pè mí bastard. You dey play.
Ilé ọlá ni mò ń bọ̀. Mo ti Ẹ má worry, daddy.
You dey play. Ṣé o mọ ẹni tó wà lórí ìdúró ni? Èmi ni chairman CDA gbogbo inú estate.
Wow.
Kò sẹ́ni tí ò mọ̀ mí. O ò lè ṣọ́kadà nínú estate láì jẹ́ pé o wá register sọ́dọ̀ mi. O ò lè kiri nínú estate láì jẹ́ pé o wá register sọ́dọ̀ mi. Bí wọ́n gan ṣe wọnú estate wa wá tí mi ò dẹ́ mọ̀ tó ò gba form, yóò ń jẹ́ ìyàlẹ́nu fún mi. Màá fọwọ́ tún tiẹ̀ ṣe. Kí ló ń ṣe ẹ́ mẹ́ẹ́n? Kí ló ń ṣe ẹ́ mẹ́ẹ́n? Ah, wo, ó dáa, màá wá ṣe bẹ̀bẹ̀ fún ẹ.
Okay.
Ẹ níbo ló ń lọ gangan?
Mo ẹ tẹ má worry, at this point ẹ jẹ́ máa tẹ̀lé yín lọ.
Wo.
Àbí?
Ẹ mo tẹ̀ fẹ́ yí ẹ lẹ́nu kó lè mọ̀ ẹ́ pé mo mean ní business.
Odógún, you bad.
Ṣebí òun rántí account number lórí?
Sure, sure, sure.
Òun rántí account Báǹkì wo ló ń lò?
Bẹ́ẹ̀ni. Ah, First Bank.
Báǹkì ayé àtijọ́ ló ń lò. Ok, First Bank náà wà pa. Kí ni account number?
3088700.
Ok, mo gbọ́. First Bank àbí?
Bẹ́ẹ̀ni.
30.
88.
88.
700 169.
700.
169.
169. Ó ti wọlé, ó ti lọ.
50,000.
Ah, ah.
Adé orí mi ò ṣe. Thank you, my ìfẹ́ mi, ọkọ mi. Ẹ wò máa fẹ́.
Ọmọdé yìí, ọmọdé yìí.
50K mo.
Ẹ.
Adé orí mi. Ẹ má worry, má bá yín jẹ́, má tún ti yín ṣe.
Ó ṣe jàre, ọmọdé.
Ẹ wo gbogbo nǹkan yẹn ilẹ̀ ní.
Mo ti ń sanwó owó ìyá gbọ́ ọmọ gbà ni o. Mo sì máa ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ẹ tiẹ̀ kọ́kọ́ ṣe lé iná, ẹ já lọ.
Àdìsá, Àdìsá,
Mo ń dẹ́ lóhùn.
Ṣé mo ṣe ń bi ẹ́ lé ọ̀rọ̀ yìí, mo fẹ́ kó jẹ́wọ́. Ṣé o mọ̀ pé ó ń bọ̀, ó ń bọ̀ àwọn lọ́ndẹ̀dì? Ó ti ń bí mi nú o.
Inú burúkú ò ní bẹ́ẹ̀.
Ó fẹ́ wọnú mi ni, àbọ̀lọ́ burúkú ni ẹ́. O tún sún, ó fẹ́ wọnú mi.
Níbo ló fẹ́ kí n dúró sí? Ṣé bí tọkọtaya ní wá ní ò ṣe máa wọnú ẹ̀? Má bínú, kí ló tún dé?
Sọ́rí, ó bá dẹ̀ yá sí náà, wọ́n bẹ̀rẹ̀ sí ní discipline ẹ. Àmọ́ dàgbà pé èèyàn burúkú lolúwẹ̀. Owó tí mo kó fún ẹsẹ̀ tí mo ní kó fún yàn, òun dà 50,000.
Má ọ̀dà, má ṣe yẹn jọ, mo fọlọ́run bẹ̀. Àṣẹ má wọnú ara wa, but jọ má wọnú mi lálẹ́, má ṣàlàyé ara mi. Sórí nǹkan tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn, nǹkan tó ṣẹlẹ̀ gangan, ṣé kí n ṣàlàyé? Ẹ ó wá, ìwọ náà ló rán mi iṣẹ́ lọ sọ́dọ̀ alájà ọ̀rẹ́ ẹ̀. Mo dẹ̀ ń lọ lọ́nà bí ṣe pàdé àwọn ọmọbìnrin kan nìyẹn, àwọn méjì, méjì náà ni wọ́n. Wọ́n bá sọ fún mi pé àwọn rí ikú níwájú olódì mi, tí n bá dẹ̀ fẹ́ kú lálẹ́ ọjọ́ yẹn, wípé ó ní nǹkan kan táwọn máa ṣe fún mi, wípé bọ̀ kí n tó ṣe, kí n tẹ̀ kọ́kọ́ ka òpó mẹ́ta, wípé kí n ṣá ọ̀nà owó òpó yẹn, wípé kí n kà á, tí n bá ti kà á, kí n ka Psalm, tí n bá ti dé lásán, kí n bẹ̀rẹ̀ sí ní ka Psalm 23 kan lọ́pẹ́, Olúwa lolùṣọ́ àgùntàn mi, wípé kí n bẹ̀rẹ̀ sí ní kà. Wọ́n dẹ̀ gba fóònù lọ́wọ́ mi, wọ́n gba gbogbo ẹ̀.
Kí ló máa pọ̀ mọ́ bí ò bá ṣàgò?
Lèmi bá ń ka póòlù lọ o. Ìgbà tí mo ka Sáàmù tán ní bá ń bọ̀ kirikiri, ah, fóònù mọ mi máa wà lọ́wọ́ àwọn pípé. Ìgbà tí máa dé, mo kàn bá fóònù lẹ́lẹ̀ ni. Àwọn ọmọbìnrin yìí dà, wọ́n ti lọ.
Wọ́n ju fóònù lẹ́lẹ̀.
Bí ṣe bẹ̀rẹ̀ sí ní sunkún nìyẹn o. Àwọn ará àdúgbò ló jẹ́ kí n mọ̀ pé àzáàní ni wọ́n o. Èmi ò mọ̀ pé ó ga ẹ má ni wọ́n. N bá bẹ̀rẹ̀ sí ní tẹ fóònù, n bá tẹ fóònù 50 tó send sí mi kí n lọ transfer yẹn.
Òun náà lọ yọ.
Ẹ bó kan wà tí Èmi, Ọlọ́run ò ní jẹ́.
O ti ń ṣe ṣìnà àbí?
Mo fi gbogbo nǹkan tí mo jẹ́ ilé ayé mi, mo fi ṣìnà báwo níwọ̀ tó.
Ó yá, kúnlẹ̀. Wọ́n ní kó káwọ́ sókè.
Jẹ́ ìṣàlàyé tán, owó yẹn máa fẹ́ padà wá. Ó sì máa fẹ́.
Ẹ burúkú lélẹ̀, owó àwọn ló ń fẹ́ padà.
Ayé ẹ̀ dẹ̀ máa bàjẹ́ kó tó ba ayé mi jẹ́ máa bàjẹ́.
Àṣàkẹ́.
Sọ́rí pé olórí burúkú yẹn.
Ẹ ọjọ́ bẹ́ẹ̀.
Èmi ìwọ sọ pé scan.
Ọjọ́ bẹ́ẹ̀. Ẹ Àwọn fi.
Wọ́n gbà wọ̀.
Yé.
Oní scan bí ẹ.
Yé yé.
Àwọn àlejò ńlá leléyìí o. Ẹ pẹ̀lẹ́ sà, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, madam. Ah ah, welcome. Ẹ wá jókòó, ẹ wá jókòó. Ah ah. Ẹ wá, ẹ wá, ẹ wá. Ẹ jókòó. Please, madam, ẹ jókòó. Ẹ pẹ̀lẹ́. Ah ah, mi ò expect pé ẹ ń bọ̀ o.
A kàn ní pé ká wá kí yín náà ni.
Nice and thank you, thank you very much.
Yeah, a ní ká wá kí yín náà ni pé ẹ kú àtìlé bọ́ sílé. Ẹ tó ṣe interior, really try
Of course. Kí ni kí n fi ṣe yín lálejò?
Anything wà okay.
Anything?
Yeah, anything.
Oh, okay. Babe, honey.
Yes.
Please come. Àwọn neighbors wa wà around.
Bí mo ṣe rí pé ó ṣílẹ̀kùn náà, mo ní kí n yọjú.
Àwọn neighbor wa ni wọ́n kí wa.
Àlejò rẹpẹtẹ la ní o. Ẹ káàsán, àbúrò, good to see you. Ṣé wà okay? Ẹ káàsán, ah, good to have you here.
Yeah, baby.
Yeah.
Get nǹkan from kitchen as refreshment.
Ah.
Ẹ pẹ̀lẹ́. Kí ló ń ṣe ẹ́? Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
No, mo ní mo ṣe wà middle nǹkan tí mo ṣe, mi ò tí ì parí ẹ̀.
Mo ẹ̀ kò ń ṣiṣẹ́ lọ́wọ́, but regardless, lọ sí kitchen kó bá wọn get refreshments now.
Ah, honey, ibo bá mi serve wọn.
Ẹ má worry, àwa tẹ̀lé máa.
Ah, no, no, no.
Ẹ má ẹ má worry, ọkọ mi á bá mi serve yín sìn.
Lọ́kẹ̀, ẹ̀yin àlejò.
Èmi ṣe nǹkan lọ́wọ́ ni bò má padà yọjú sí yín kẹ́ tó lọ.
Mo máa handle ẹ̀. Kó dáa sórí ẹ̀ ti dàrú. Mo ní. Ṣe kí ló ń ṣe? What's your problem? What's your problem? Mo ń sọ fún ẹ, mo ń sọ fún ẹ pé kó lọ kó nǹkan wá fún wọn ni. Mo ń sọ fún ẹ, mo fún ẹ ní instruction.
Bọ̀ èmi kọ́ ni mo ṣe.
Ìwọ ọkọ olóṣìwò ló ń sọ? Ṣé kò ń ṣe gender ẹ nìyẹn? Ẹ brother supporting brotherhood, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ máa ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ṣé o ní bó ṣe ń ṣọmọ lọ́mọ? No, mo ń rò pé lọ́kàn ààrẹ kò ṣe pé bóyá òun máa rò ó wípé lọ́jọ́ kan àbí lọ́jọ́ kan tó máa dé ìwà ṣe bẹ́ẹ̀ yẹn sẹ́mi, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n èmi fún bẹ́ẹ̀ máa fún ẹ lọ́rùn pa ni mi tí ẹ ní mi ní nídìí ògùn eku ọgbọ́n mi báyìí ni wọ́n fi fún ẹ lọ́rùn pa.
Gbogbo ilé tó ń ṣe fún mi, ó ṣàì pé bàtà wà ń bẹ̀, èmi náà kàn ń ṣe báyìí pé ah, in fact, as a matter of fact, mi ì lè dún, mi ì lè ṣe nǹkan kan, mo kọ́ báyìí pé ah, what kind of a man is this?
You were you not supposed to now tell him that what kind of a man is you?
Yeah, kò Atmosphere.
You did not. You did not.
Kò atmosphere yẹn ò gbà mí láyè.
Kí ló ṣe é tó ṣe bí dìdì? Wọ́n máa ṣe bí ẹni pé mò ń cheat ẹ. Wọ́n máa ṣe bí ẹni pé mò ń yàn ẹ́ jẹ. Ó dà, ṣó mọ nǹkan tó máa ṣẹlẹ̀? Sí ìsìn wo ti lè sọ fún níbẹ̀ yẹn nǹkan tó ṣe ẹ́, èmi màá wá bẹ́ẹ̀ sọ. Èmi náà wá ṣe nǹkan tóun náà ṣe fún sisterhood yẹn. Èmi náà máa ṣe fún brotherhood so that sisterhood can be proud of me as well.
Baby, ní sùúrù.
Okay. Mo fẹ́ lọ yọ belt mi ò mò ń gbọ́.
Nǹkan tí mo fẹ́ sọ ni pé eléyìí tó ṣe ń pariwo mímì sísè tó yẹ pé òun ló wùwà yẹn, kí tó ṣe lọ bọ́ òun kó kúkú sọ fún pa pé ah, brother o, nǹkan tẹ́ ẹ ṣe ò dáa fún sisterhood títí.
Òun rán mi sílé. Òun rán mi sílé, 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 òun rán mi sílé. Èmi fún mi ni máa pa ọ́, òun pa ọ́, òun kì í ṣe ṣe wà pé òyì ó tí kù. Wọ́n sórí mo ń bọ̀, jẹ́ mú belt wá size ẹ̀ níbi tó wà ní.
Baby, baby, ó mọ̀ pé mi ṣe fẹ́ mi ṣe.
Wàá rí. Wàá rí.
Ta ló ní ká ló káwọn pípé gan? Pé mo ké mo wá ń jẹ̀yà tí mi mowó tí mi mẹsẹ̀, òun náà wà ń bẹ̀. Òun náà yàwó ẹ̀ kó bá ti máa ná ìyàwó ẹ̀ náà, ó ti jẹ́ kó máa ń lè mí inú lẹ́sẹ̀ àbí kí ni gbogbo ilé.
Babe.
Yes, honey.
Hey.
Ah, má sọ fún mi pé o ti ń lọ o.
Mo ti late.
No, ìwọ mo bá ṣe breakfast now. Kò dẹ̀ ní pẹ́ mọ́ tó máa ṣe tán. Bí a kò kúkú ní sùúrù kò lè jẹun kó tó lọ.
No, ìyẹn ò lè work. Wọ́n ti ń dúró dè mí níbi iṣẹ́, so jẹ́ kí n tètè máa lọ.
Kò ní pẹ́ ṣe tán now.
Babe, má worry. I'm good.
Ok, ìjọ mọ̀ kan. Jẹ́ kí kúkú bá ìgbé wá sọ́fíìsì ń gbà ẹ̀.
Babe, má stress ara ẹ̀. Má get oúnjẹ tí n bá ti débi iṣẹ́. That reminds me. You know today's Friday.
Yeah.
And you know what that means. Thank God it's Friday. Ọmọ routine yẹn. Hmm? Don't wait up.
Not again now. Abba, a ṣe délé tuntun ni now. Àsìkò tó yẹ ká jọ faramọ́ra wa lélẹ́yìí now. Má tún sọ fún mi pé o fẹ́ lọ club léni.
Babe. Babe.
No, a ti faramọ́ mi sí for at least for now.
Babe. Wait, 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 wait. Ṣo fẹ́ máa gbómi lẹ́nu ni? You know the routine now. I have to go out with my friends, take one or two bottles. So kí ni kí wàá láriwo tó ń ṣe ń sìn? Ó dẹ̀ ṣe bí ìgbà tó understand.
Oye, àṣẹdílé ni.
Listen, listen. Nǹkan tí mo máa sọ fún ẹ ni pé don't wait up, okay?
Bó ṣé wàá pé tó bá lọ́sẹ̀ mi nìkan ni mo máa dá wà nulẹ̀ yìí?
Ẹ ah, wàá dẹ̀ máa wo TV. Ṣé subscription wà ní orí TV yẹn náà? Wàá dẹ̀ máa wò. I'm already late. Mo ti sọ fún ẹ, don't wait up on me. Tó bá lọ dúró di 11, 12, ó mọ̀ ẹ́ pé mi ò ní wálé. Hmm? All right. A máa ríra.
Irú ayé wo lè bá ìwọ Ọlọ́run? Nínú ilé tuntun ta tún ṣe kò sí, ṣé èmi nìkan tí mo kò fẹ́ máa dárò ọdún nínú ilé yìí báyìí? Ah, tí mo dẹ̀ rò pàtì ẹ̀ tún change sí ta tún ti gba ilé tuntun ta tún, ah, ìwọ Ọlọ́run, ojú ọ̀gọ̀gọ̀ máa fẹ́ gbádùn ọkọ mi báyìí.
Oh, babe. I love. My love. Ah, ṣé kìí ṣe pé ò ń drive? But babe, mo ti sọ fún ẹ kó má máa make call while driving. It's risky. Okay, my love. All right, stay safe. I love you. Bye. Subject to the
Ah, ẹ pẹ̀lẹ́, sister.
Ẹ ṣé máa.
Ah, good to see you.
Daddy ńkọ́?
Ah, àlàáfíà ló wà.
Ọ̀hún sí lára àwọn tí dè ní.
Ah, no, ẹ mọ̀ pé weekend lè ní. So ọkọ mi ò kí ń tètè wálé ní weekend. Yeah, irú tó bá jẹ́ pé lounge ló lọ, ó lè dé bí 1:30, 2 a.m. But tó bá ti wá jẹ́ pé club ló lọ, ó máa party till dawn. So kó tó dé, ó máa tó 3:30, 4 a.m. Yeah, so.
Ìtẹ̀ tí sọ yìí, ah, ní bó ṣe rí ṣá.
Eh.
Sisterhood is confused o. Ọmọdé ní 1:30, 2:30, ọmọ party ti dán ọkọ lẹ́yìn ọkọ tẹ́ fẹ́ ní ṣùlọ́kà.
Oh no, ọkọ mi like fàájì ni, so I'm so used to it. Like, yeah, it's normal.
Ṣe lè use mọ́ ẹ ti use mọ́ wèrè láti ilẹ̀. Ah, ọkọ yín máa lọ, wọ́n máa jáde lọ, wọ́n máa fi yín lẹ̀ nù ilé ní 2 a.m., 4 a.m., and you got used to that.
Ó normal now. Ó normal. Kó gbogbo nǹkan tẹ̀sán yóò kì í ṣe big deal.
Ah, tó.
Irú ṣẹ́rẹ́ mi sì mi ò like máa jáde. Inú ilé ni mo máa ń wà gbogbo ìgbà. Yes, but òun onífàájì ni, ó like kó máa hang out pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ mọ̀ kó máa, it's a small world, he need to enjoy himself.
Ìyá bẹ́ẹ̀ Ọlọ́run.
Yeah.
Sí tọ́lọ́run ò lè ṣe bá. Ẹ jọ̀ọ́, ṣé ọmọlé olórogún nìyí ni?
Ah, ìbéèrè yẹn ó lágbára, but èmi ò kí ṣe ọmọlé olórogún.
Ah, àwọn ilẹ̀ máa ń gba oríṣiríṣi.
Ẹ jọ̀ọ́ àǹtí, bí mo ṣe rí, ṣé kò sí, ṣé kìí ṣe ẹ mọ̀?
Actually, kẹ́ tó gbé ọ̀rọ̀ ilé olórogún kò mí láyà, ọ̀rọ̀ ìyìn rere Jésù Kristi lèmi tẹ̀ wá bá yín sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, torí mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà ládùúgbò yìí, ẹ kò ń ṣe pé bóyá ẹ ti ń lọ church kan yàtọ̀ sí club. Ọ̀pọ̀lọpọ̀ church ló wà mẹ́rin. Ọlọ́run má jẹ́ kéèyàn lọ forí kógun míì téèyàn bá mọ church téèyàn yá. Ború church mi ń sìn, Christ Believing Church ni. A máa ń sọ̀rọ̀ nípa Jésù, kò ń ṣàwọn tó máa débẹ̀ tẹ́ máa lọ máa sọ̀rọ̀ bàtà tán rà wá láti Amẹ́ríkà.
Àbáwọn tó jẹ́ pé wọ́n á bẹ̀rẹ̀ designer tó wọ́ ẹ ti lọ rú wọn ní mo mọ̀ ẹ jọ àwọn tó ń lọ bẹ̀. Ẹ mọ irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé tẹ́ bá débẹ̀, irú underwear tíyàwó wọn wọ̀, irú kíní nǹkan tó yẹ kán máa sọ òun lọ́ máa sọ. Àmọ́ ṣe ṣọ́ọ̀ṣì tiwa, bí Jésù ṣe kú fún wa lórí igi àgbélébù, bó ṣe gbà wá là, bó ṣe wá sáyé láti wá gbẹ̀mí Irú ṣọ́ọ̀ṣì yẹn ni mò ń lọ.
Ó ti yé mi, ó ti yé mi. Okay.
Meanwhile, àwa ní special program kan tá à ń ṣe for 3 Wednesdays.
Oh.
Mo wá ní instead tẹ máa fi wà ní tẹ máa fi dúró dọkọ yín 4 a.m.
Okay.
Pé ẹ ṣe kúkú wá sí church wa, ẹ mọ̀ pé kò tún ní jẹ́ kẹ́ ẹ wà bọ́ọ̀dẹ̀ ní miss wọn jù, àti pé ó máa yí ọkàn yín padà, ó máa, ẹ mọ̀, ìrere Jésù ni, it's just you know.
Yeah, it's okay. Mo understand yín.
Okay.
Ẹ má worry. Tí ọkọ mi bá ti dé, nǹkan tẹ́ ẹ sọ nípa church yìí, mo máa discuss ẹ pẹ̀lú ẹ. So nǹkan kí nǹkan tó bá ti sọ, màá get back sí yín.
Ẹ máa nídìí pé kí ọkọ yín dé, kẹ́ ẹ sọ fún wọn pé ẹ fẹ́ lọ sin lọ́hùn tó dá wọn, káwọn tó lè máa lọ club.
Lọ club?
Ẹ as in pé ẹ ní láti sọ fún wọn pé ẹ fẹ́ lọ sin Ọlọ́run tó dá wọn fúnra wọn.
Of course, mo gbọ́dọ̀ sọ fún ọkọ mi kí n tó jáde kúrò nínú ilé pé mo fẹ́ ṣe anything.
Òótọ́ ni, ọkọ lolówó orí aya.
Bẹ́ẹ̀, ah, thank you. Ẹ ṣé gan.
Submissive wife.
All right, ẹ ṣé o, a dúpẹ́. Ẹ ṣé
Ẹ ṣé gan ni. Ẹ bá mi sọ fún wọn náà pé àwọn náà lè wà ó instead of tó máa fi máa dé ní 4 o'clock.
All right.
Tọkọ yín bá dé 4 a.m., kẹ́ bá mi kí wọn o.
Ẹ ṣé o.
Tó bá dẹ̀ jẹ́ 5 náà náà dé.
Ah, no problem. Thank you.
Ẹ ṣé mà.
Abẹ́ ẹ̀ rí nǹkan. Èké Ìbídùn òṣì alára gbígbẹ, orí ṣoṣooṣo. Ẹjọ́ tó ń pè sí ni wèrè ń dá sí.
Kí làwọn ọmọdé, kí ló ń wá kiri? Ó lè jẹ́ boy bricklayer yẹn nìyẹn again. Àbí? Ta ni? Ah,
Baby, ẹ má ti géètì o, ẹ má ti géètì yẹn, ẹ má ti géètì yẹn. Ah, ẹ fẹ́ ti géètì mọ́ mi kọ́ nìyẹn.
Wọ́n ń pariwo ń bí ìwọ ọmọdé yìí. Ah, Ṣàgálà, kí ló wá ṣe mí?
Ṣá àdéhùn èmi àti yín lélẹ̀. Mo ń pè yẹn bí nǹkan ẹ̀jẹ̀ ní kí n máa pariwo.
Àwọn òyìnbó wà lókè tá a jọ ń ṣe meeting jọ, mo fọlọ́run bẹ̀. Wá, wá, jọ nítorí Ọlọ́run, báwo ló ṣe mọ bí? Báwo ló ṣe mọ bí?
Báwo mo ṣe mọ bíbí ti báwo?
Àní.
Sugar daddy, gbogbo nǹkan tèmi àti yín jọ sọ, ṣé mo pé mo sọ fún yín pé mo ní wèrè ní orí? Ṣé mo pé mo sọ fún yín pé mi ò gbádùn ọtí, mo ti forí gbálẹ̀ kékeré?
Ẹ mo sọ fún mi, but.
Ẹ kí ló wá dé tẹ̀ pick call mi? Ẹ ṣàlàyé fún mi, mo fẹ́ gbọ́.
Ẹ dúró, ó nídìí, ó nídìí. Ẹ fóònù mi, mi ò tẹ́ mọ ibi tí mo fi.
Hey! Sugar daddy.
Ṣàgálà, dúró, wò wá sórí àwa meeting lókè. Àwọn òyìnbó dẹ̀ ní contract iṣẹ́ tí a fẹ́ gbà yẹn, owó ńlá ni. In fact, tí bá ti gbà tán, wọ́n ló máa ná dàjì inú ẹ̀. O ti gbọ́? So jọ, low voice ẹ̀. Sórí estate bíi, ó tún yàtọ̀ sí other estate tó wà nù estate bíi. Wọ́n ń lahùn bí wọ́n ń pariwo sókè. Ó ti yẹ.
Ẹ bá ti pick call mi níwájú apariwo. Àmọ́ ṣé ìkan náà àwọn property náà tẹ promise mi lélẹ́yìí?
Ibo ló ń lọ? Eléyìí, àwọn òyìnbó ni mo jogún eléyìí fún. Àwọn náà, àwọn òyìnbó mi ló ń ṣiṣẹ́ nù bí, kì í ṣe eléyìí. Àwọn òyìnbó mi ní ọ́fíìsì lélẹ̀. Já sáré máa lọ sókè.
Rárá, mi ò lọ ibi kankan o. Èní yìí, owó tẹ promise mi, 20 million. Ah, daddy, ẹ ti jẹ mí lẹ́ẹ̀mejì, ẹ ti gùn mí, kí ló dé?
Gbogbo ẹ̀ sì máa kò tí ì wálẹ̀ ni, owó ò wálẹ̀.
Owó ò wálẹ̀ bíi ti báwo? Ṣé promise mi pé ó máa lọ wálẹ̀, ó máa lọ sókè kẹ́ tó máa fún mi lówó ni? Ah, gbogbo eléyìí lèmi ò fẹ́ o, mo sọ fún yín, mo sọ fún yín o.
Kí ló máa ń ṣe ìwọ ọmọdé yìí? Kí ló máa ń ṣe ẹ́? Ó ò lè ṣe kó má pariwo ni.
Yé! Máa kó máa gbogbo lẹ́nu, my dear.
Ẹ káàsán.
How are you? Fine girl. Báwo ni gbogbo ẹ̀?
Fine ma.
Báwo ni?
Fine ma. Baby, ṣé àwọn òyìnbó tẹ ní pé ẹ bá ṣe meeting náà ni?
Gbogbo ẹni sọ̀rọ̀ kó ṣì sọ̀rọ̀.
Wọ́n jọ òyìnbó.
My dear.
Ma, ẹ káàsán.
Ṣé wàá pa?
Bẹ́ẹ̀ ni ma.
Kí lorúkọ ẹ?
Kàṣálà.
Orúkọ ẹ máa beautiful.
Blatant lie ni. Ó ń parọ́ mọ́ mi ni.
Ah, sugar daddy mi ni wọ́n máa.
Ta ni?
Bẹ́ẹ̀.
Ṣé ẹ̀mí ṣúgà? Àjíjọ.
Mo like wọn gan o. Mo like wọn gan. Ìwọ àti wọn ti jọ ṣe woro sí woro dáadáa.
Ah, mummy, lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Kódà ẹlẹ́kẹta tó yẹ ká jọ wà ni mo fi ń pè wọ́n tó pick call. Wọ́n promise mi lówó ló gbé mi débí mọ́.
Oh, promise ẹ lówó.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fún mo yìí lówó.
20 million tẹ promise mi, ẹ ti gùn mí lẹ́ẹ̀mejì. Mo sọ fún yín pé mi ò gbádùn o. Mo sọ fún yín tẹ́lẹ̀.
Mọ́mí, mọ́mí.
Ẹ̀gbọ́n mi.
Ó ń parọ́ ni.
Kí ló tẹ̀ ń ṣe báyìí?
Ìgbà wo ni mo dẹ̀gbọ́n?
Just 20 million. Tẹ fẹ́ fún ọmọ yìí.
Ẹ wá tún.
Ẹgbàá wo ni mo dẹ̀gbọ́n?
Owó tó yẹ kẹ́ wọlé kẹ́ fún ní 50 million kó dẹ̀ máa lọ.
Ẹ, lójú ti tiẹ̀, ṣé mo ka 50,000 rí ni? Tí ò bá sí Ọlọ́run àtàgẹ́dì tọ́lọ́run rán sí mi.
Ẹ̀yin ni chairman gbogbo àwọn.
Ṣó yá wèrè ni àbí nǹkan ṣe é ni? Ah, wọ́n rán ẹ sí mi ni.
Bọ̀dá mi á máa pariwo báyìí, kí ló dé ṣe gbó bí ajá báyìí, bọ̀dá mi?
Má délé yìí lóhùn, mi ò mọ nǹkan tó ń ṣe, bóyá ó fi lálàá mọ́jú ló ń bọ̀ ń bì.
Ẹ wo, my dear, o like wọn gan.
Bẹ́ẹ̀ni.
Èmi ètì ẹ. Mo ètì ẹ.
Ṣọ́ promise ẹ ní fífẹ́?
Actually, wọ́n promise mi ní 20 million. Wọ́n dẹ̀ promise mi ní ìwé ilé.
Tí n bá kó gbàdúgbò ẹ.
Baby, kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, bọ̀dá mi làwọ̀ gan. Awùjẹbùjẹ dẹ̀lú àbí.
Màá lawọ́ sílé. Àbí ó jẹ́ ọmọ gọ́tà jí. Ṣó ya wèrè ni? Ṣó fẹ́ balẹ̀ ayé mi jẹ́ ni? Ṣó fẹ́ kí bìtìbìtì ayé bá mi ni? Ṣó fẹ́ kí bìtì bá wẹ̀? Ṣó ya wèrè ni?
Bọ̀dá mi, tẹ́ bá fọ́ ọmọ ayé yín máa bàjẹ́.
Mo ń jẹ́ kó mọ̀ ní pé jíjẹ múmu mi ló dúró yìí.
Ẹ sún sẹ́yìn.
Mò ń sùn.
Ẹ sún.
Mo tún sùn.
Ṣe rí lẹ́yìn eléyìí, bọ̀dá mi, tẹ́ bá sọ̀rọ̀ ayé yín dẹ̀ máa bàjẹ́ ni. Ẹ ti ṣe èrè ni, àbọ̀lọ́yìn burúkú ni yín. Ẹ promise ọmọ, kí ló dé tẹ́ ẹ̀yin ọkùnrin tẹ́ jẹ́ ìkà báyìí? My dear, wọ́n ló ṣe mistake. Ọkùnrin ò ṣe easy láti máa open fún wọn, bá wọn tí open fún wọn. Pápẹ́ wọn náà tí open fún wọn báyìí. Tó ẹ pọ́n yìí wọ́nà, tó yìí wọ́nà, tó ń wá nà. Gbogbo nǹkan tó bá béèrè yẹn wọ́n máa fún ẹ.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mummy, wọ́n ti ṣe owó, wọ́n ti ṣòwò tẹ́lẹ̀, wọ́n ti ṣe àwọn owó.
Ìwọ náà ṣe wá open.
Wọ́n ti promise mi ní a lot of things.
Kò wá yẹ kó open lẹ́ẹ̀mejì.
Ọgbọ́n open, open.
Ṣé wọ́n dẹ̀ ṣe dáadáa, wọ́n ṣe dáadáa.
Baby mi, ó good o, dáa baby.
Bọ̀dá mi, kí ló tẹ̀ ń ṣe báyìí?
Mummy, díà ló máa ń pè mí, èèwọ̀ wà ní bọ̀dá.
Àbólóyìn burúkú ni. Bọ̀dá mi, màá rí yín fi o. Màá wọ̀ yín o.
I'm okay.
Màá wọ̀ yín o.
Mi ò ṣe jọ̀gbọ̀n.
Ẹ jẹ́ ká mọ tá à ń ṣe, jẹ́ kó rí pé o.
Orí mi.
Màá wọ̀ yín, màá yẹ̀yẹ́ yín o. Ẹ lọ ṣe fẹ́ mú o.
Ó ti ń fa epo, orí mi ti ń fa epo.
My dear, kèbí 20 million náà promise ẹ.
Bẹ́ẹ̀ ni mummy, pẹ̀lú ìwé.
Wọ́n máa wọlé, màá bẹ̀ gbà. Màá bẹ̀ gbà.
Ṣé báyìí mà? Mummy, yé.
Ẹni dá fún ẹ.
Má ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, mummy, ẹ má bínú.
Ó yá, kúnlẹ̀.
O ní àyà.
Ejò máa ejò.
Wọ́n wá married man wá sínú ilé, o láyà. Báwo ló ṣe débi?
Mo ti máa.
Ṣé mo fún ẹ ládírẹ́sì?
Àtọ́ sọ fún mi pé àwọn ni chairman gbogbo àwọn. Ìgbà tí mo wá ń tẹ̀ láti máa kan from gate to gate, bẹ́ẹ̀ ni ibẹ̀ ló ti ní láti wájú we.
Gate to gate.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Gate to gate ló ń kàn.
Àwọn bí kọ́ mi ni.
Mi ò gbọ́ bẹ́ẹ̀ yẹn dáadáa tẹ́lẹ̀. Ọ̀dà máa kún náà, ó bá jẹ́ kọ́mọdé yìí lọ kó tó ní kúnlẹ̀. Ó dá, ṣé kí n kun ni? Mo ti ń kun náà. Kò ní tó yẹn, ṣé mo ṣe ń kúnlẹ̀ ni? Má gbà.
Kúnlẹ̀.
Kì í ṣe ní títí kúnlẹ̀. Mo kàn fẹ́ kọ́mọdé yìí lọ náà ni.
My dear.
Ẹ gbà mí.
Èyí tó rí mànù yìí, ṣé kò ti bírù ẹ lọ́mọ?
Ah, mummy.
Ó ti bírù ẹ. Ṣé o lọ ra fóònù yìí fún ẹ?
Thank you, ma.
Baby, kò dáa.
Thank you, ma.
Mi mọ, mummy, wọn bá wọn sọ fún mi.
Ọmọ kan mo ṣe fẹ́ ṣàánú ẹ̀ kò fi wọṣọ. Torí èmi náà bímọ. Tí n bá ní kí n tú ẹ sí òwò, kí n gba aṣọ ara ẹ àti skirt, kó wá bá pátá àti bra nìkan. Mọ kó bá dé tàbí ajé á máa gbó ẹ ní. Tó ti yẹ ẹ sìn. This man is a married man.
Yes, ìyàwó mi ló wà lórí ìdúró.
Àbó.
Who is there? Hold on. Ah, ah, ah. Táwa nìyẹn?
My dear.
Ẹ káàsán, mummy.
Káàsán.
Ẹ ra mà.
Ṣàlàáfíà ni?
Bẹ́ẹ̀ ni, àlàáfíà ni.
Báwo ni? Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà ni.
Ọkọ ẹ̀ ńkọ́?
Àlàáfíà ló wà.
Ah, ah. Ó lẹ́tìkẹ́ o. Ah, ah. Hey! Ah, ọwọ́ ló ń tún nǹkan ṣe o. Ah. Àfi bí ààfin ọba.
Ẹ ra mà.
Pẹ̀lẹ́ ìyá mi.
Yes ma.
A ó gbé fọ́tò wa àtọkọ ẹ̀ síbẹ̀ ni.
Òun ló wà ń bẹ̀ yẹn.
Ẹ tí ì bímọ ni?
Èmi àtọkọ mi ṣe máa rí ni, so àti ready for mo.
Ah, tí ilé bá fine báyìí, ó máa ń da kéèyàn gbé fọ́tò ọmọ irú bíbá yìí sì kí fọ́tò ọmọ wà ń bẹ̀. Tàbí ah ah, báyìí pé ẹ tún wá fi tọmọ sí ni ò bá fine dáadáa. Ọmọ lè rí ayé ìyẹn náà dáa.
Ẹ ṣé mà.
Jọ kí nìyí? Àwọn wo ló bá yín ṣẹ̀ṣẹ̀ rà á ni?
Àná àwọn dẹ́kọ̀ wa ló ṣe.
Àwọn dẹ́kọ̀?
Bẹ́ẹ̀, àwọn dẹ́kọ̀ ló ṣe.
Àwọn ọmọọṣẹ́. Ọmọọṣẹ́. Ah ah, kò dé. Jọ ó ṣe tẹ́lò báyìí.
Ah, ṣé ẹ ní ìdí ẹ ni? Ṣé fẹ́ ṣe irú ẹ ni?
Irú nǹkan tó ṣẹlẹ̀ nípa àwọn mi lè bí mi. Wọ́n pa àwọn èèyàn. Gbogbo nǹkan tó ń ṣe ń sìn ni màá lè sọ pé mo léèyàn tó ń ṣe.
Oh, okay.
Màá dẹ̀ gba nọ́mbà lọ́wọ́ ẹ̀.
Ọkọ mi ló sanwó ẹ̀, so mi ò ní idea owó tó san fún.
Ó mọṣẹ́.
Ẹ ṣé mà.
Ó mọṣẹ́.
Mọ́mì, mo ní
Inú ilé yín ló tó tutù tó tutù sí i.
Ṣé kò sí máa ti.
Ẹ̀yin lẹ tún ṣe POP yìí.
Bá a ṣe bá ń bí nìyẹn, ẹ̀yin náà lẹ ṣe.
Irọ́, ẹ̀yin lẹ ṣe. Ọwọ́ ọkọ ẹ̀ ló ṣe.
Ó dáa.
Ah ah, kódà ọwọ́ ló ń tún nǹkan ṣe, ẹ try. Ó dáa, ó dáa.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀. Mo ní bí mo ṣe rí yín mà, ṣé kò sí?
Ẹ kó ba lè má sí ni. Àmì lẹ́yìn ló tẹ̀ kọ́kọ́ confuse mi ná. Tó bó ṣe rí ni gidi. Ìyá mi.
Yes ma.
Mo ń ṣe ọbẹ̀ ẹja kan lọ́wọ́ ni. Mo yẹ wá ń sọ ọbẹ̀ ẹja lọ́wọ́. Mo dẹ̀ retí kó mo wọ yàrá lọ pé kọ́bẹ̀ yẹn kó fi sọ kútú wọ̀wọ̀. Bá sọ kútú wọ̀wọ̀ tán, kí n dẹ̀ ṣe ráìsì o. Alábọ́dé níwọ̀nba tèmi nìkan torí dádì ò lóúnjẹ tó fẹ́ jẹ. Torí wọ́n ṣẹ̀. Mo lè sọ pé níwọ̀n ọ̀sẹ̀ kan kò ní jẹun nínú ilé yẹn.
Ah,
So ọbẹ̀ yẹn ni mo retí pé tó bá jiná kí n dẹ̀ ṣe ráìsì o. Àfi bí mo ṣe máa padà sí ìdí gáàsì, bá rí pé gáàsì ti lọlẹ̀ mọ́ra. Kí ló pa náà mi àjàrò rẹ̀ láti pé bóyá ìdí pọ́ọ̀tù ó ń jò lẹ́bàá pọ̀ ń ló pa ń bá wò ló bá di gáàsì pé gáàsì ló tán. Wọ́n dẹ̀ ti máa sọ fún mi pé àwọn gáàsì yẹn ó ní kinní kan tó máa ń rà sí lórí. Tẹ́kọ̀ téèyàn bá ṣe ń lo gáàsì, a máa fún yàn sáyẹn ó ti fẹ́ẹ̀ tán o, ó yìí kú o. Mi ì dẹ̀ tí ì rà, mi ì rí sáyẹn kankan, mo ṣáà rí pé gáàsì ti tán. Mo ṣáà pé kí n wá sọ́dọ̀ ẹ pé kí n yá sìrìndà tiẹ̀ kí n lọ fi parí oúnjẹ tí mò ń sè.
Ẹ jọ̀ọ́ mà, mi ò understand. Like cylinder tó ṣe mọ́ cooker.
Kí n sáré lọ fi parí ọbẹ̀ tí mò ń sè.
Ma?
Ẹ yá mi cylinder yín.
Ó kí n lọ yọ cylinder ti cooker wa, kí n gbé wá.
Kí bá kàn ti pa tọ́bẹ̀ yẹn bá ti jiná, tí ráìsì náà dẹ̀ jiná, màá dẹ̀ dá padà fún ẹ.
Ah, ok, ó ti yé mi nǹkan tẹ́ ẹ̀ sọ. Ṣùgbọ́n ṣe rí mo sì ẹ̀wà lọ́wọ́ ni lẹ wọlé yẹn.
Ẹ̀wà.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ̀wà ló fẹ́ sè?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ẹ̀pà àwọn ẹ̀wà ń pẹ́ jiná. Bí ó bá ti ń ṣakọ, ó tètè máa ń jiná.
Mo ṣe dá síná ni.
Ẹ ò bá jẹ́ pé èèyàn máa ń yájú, èèyàn máa ń ṣoore fàgbàlagbà ni. Ìwọ yá ẹ̀mí kémi lọ parí oúnjẹ tí mò ń sè. N bá dẹ̀ ti lò tán, màá dín kan dá padà fún ẹ.
Mọ́mì, bí mo ṣe sọ fún yín, ẹ̀wà ni mo ń sè. Tí kò dẹ̀ possible kí n lọ yọ cylinder kúrò ńbẹ̀. Ẹ̀wà yẹn máa rẹ sínú omi ni.
Wàá yọ omi ẹ̀ ní, bó bá dẹ̀ fẹ́ sè padà wàá dá mi.
Ẹ̀wà yẹn lọ́kọ mi máa jẹ tó bá dé lálẹ́ yìí, ó dẹ̀ máa tó dé.
Ó dáa, ẹ sáré lọ sè, má jẹ́ ó pẹ́. Ó ti yẹ ń sìn. Sáré lọ sè wà. Ah, ẹ ní lẹ́fìtì ni.
Ah, kí n wo.
Ah, kí ló dé? Ó láyé wò báyìí sí i. Ṣé ẹ ní dátà ni?
No, a ní wifi, but a kì í wò.
Ẹ ní ọkọ̀ ẹ ní wifi. Ẹ̀yin máa ń ṣọ lóní. Ó yẹ wifi ó yẹ kẹ́ gbé síbẹ̀ yẹn ni kó permanent síbẹ̀.
A ní permanent one, but mo kàn tọ́ TV yẹn sílẹ̀ ni, mi ò wò rárá tẹ́lẹ̀.
Ẹ àmì máa ń wo gan. Gbogbo àwọn eré àsìkò ibẹ̀ ló wà. Àgàgà YouTube.
Ẹ jọ̀ọ́ mà, ṣé bí mo ṣe da ẹ̀wà yẹn síná lẹ wọlé yẹn o.
Ẹ yí o iná sókè, á tètè jí náà.
Ẹ máa dẹ̀ jókòó tá a fi jiná.
Ah, màá jókòó, ó fún mi lómi tútù. Mo dẹ̀ gbọ́ pé ó dàbí pé ẹran ló sọ pé òun dín àbí.
Ẹ mo ń bọ ẹran yẹn ni, mo ń bọ ẹran ni mi tí máa dín.
Ẹ yọ, èmi ò fẹ́ kí ẹran rọ̀ jù. Kò yọ méjì tó wá máa bẹ́ mi kó bá mi dín nínú òró kó kí sáré fi ṣe kó dẹ̀ mọ́ mi tútù sí wa.
Ok, bóyá tó bá jiná.
Ẹja da fàgbàlagbà, but ẹran ò da fàgbàlagbà púpọ̀.
All right, ma.
Èè, àwọn eléyìí wọ́n tí ẹ máa yé jẹ. Ẹ mọ létò, ẹ máa yé jẹ. Ẹ wá òbí lè ṣe dáa tó báyìí. Bá pọ́n tún ná ọmọ ni. Kò bá tún buyì kún wọn. Ṣẹ́rí, N tó máa ń sún mi káwọn òyìnbó yìí kan máa yọ̀bọ̀n yìí náà ni ṣẹ́tìn ẹ bó ṣe ń gba lẹ́sẹ̀. Ṣé báyìí pọ́ máa ṣe ń ra wọn lójoojúmọ́ rè, ṣé ó yẹ kó máa tún ìṣe fíìmù? Ah, irọ́ pọ̀, irọ́ pọ̀. Ṣẹ̀rí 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 gbáà, ẹ bó ṣe náà kí ẹ lórí. Ṣé èèyàn máa nọra ẹ, á máa gèèyàn yà báyìí lójoojúmọ́ nínú fíìmù, èèyàn máa sọ pé òun jẹ́ actor. Ah, ogun lọ́bẹ̀ o, ó ti gà lọ́rùn, ó ti gà lọ́rùn. Pẹ̀lú ọkọ mi ìjàre, ó ti gà lọ́rùn o. Ah, àwọn ọ̀dájú ló lè máa wo irú àwọn fíìmù báyìí. Pẹ̀lẹ́, my dear.
Yes, ma. Ẹ kú jókòó.
Ó bomi náà wá, omi tútù tí mo ní kó bá mú wá.
Ah, kí n mu omi tútù o.
Ah, kí ló dé?
No, ọkọ mi ò mu omi tútù. Just normal room temperature water la máa ń mu.
Ṣọ́bí gbọ́dọ̀ lọ́kọ ẹ mú ni?
No, room temperature. Bẹ́ẹ̀ni.
Ẹran tí mo ní kó bá mi dín wá ń kọ́?
Mo ṣe ń bọ̀ ní, ẹran yẹn ò tí ì bọ̀ rárá.
Ẹ mo ní má jò ó bọ̀ tán sẹ́ẹ̀, kó bá máa da méjì tèmi sínú òróró kó bá mi dín.
Ó raw meat ṣì ni ẹran yẹn, tútù ṣì ni.
Ẹ tí wọ́n yaya náà kò dìgbà tó bá jà, tó bá rọ̀ jù kò dà mọ́ mọ́ kó wọ́n gbogbo alákọ̀ọ́rí jíjà gbogbo ẹ̀ ló bá ti fi sí.
Ẹ bóyá tó bá jiná, kò tí ẹ̀ tí ṣe é mú jáde rárá.
Ó ga o. Ẹ̀hẹ́n, mo fẹ́ sọ fún ẹ, ẹ̀wà tó ń sẹ́yìn tí kò epo fi ṣúgà sí.
No, a kì í jẹ ṣúgà, mi ò fi ṣúgà.
Ọkọ ń jẹ ṣúgà ẹ, ó dáa o. Tọ́lá àwọn oníjẹkújẹ òṣì kan á ní tí ṣúgà ò bá sí nínú ẹ̀wà, òun ò lè jẹ, kó dẹ́dá. Tí ẹ̀wà tó jẹ́ pé ìmáa fi gàrí jẹ, ìmí àánú á sọ pé òdòdó lòún fẹ́ fi jẹ, ìmí àní búrẹ́dì lòún fẹ́ fi jẹ, ẹ̀ á máa jẹ báyá ní wọ́n á ní wọ́n gbádùn. Ẹ̀hẹ́n, ó dáa, fún mi ní omi ọlọ́sàn, minerals.
A kì í mu any soft drink, a kì í mu anything tó bá ti dùn àbí tó ní ṣúgà. A kì í mu.
Ó dáa, fún mi lómi gbóná tọkọ ẹ̀ mu.
Ẹ ọkọ mi ló ṣe máa ra omi ẹ̀bọ̀ tó bá ń bọ̀ nílé lálẹ́.
Mẹ́sẹ̀njà lọkọ ẹ ni. Nígbà bá látàárọ̀, òun ló tún máa ra omi wálé.
Bẹ́ẹ̀ ni mà, bá ṣe ń ṣe nìyẹn.
Àwọn ṣé gbọ́ ó láwọn o, ó fi ọgbọ́n ní àwọn òde sọmọlúàbí.
Ẹ mọ́mí ṣe fẹ́ pa mí ni.
Èmi òbí ni mo pè é náà. Abẹ̀rẹ̀ lẹ́yìn òní, abẹ̀rẹ̀ lẹ́yìn òní, kí ló dé? Àwọn fẹ́ pa ẹ́ ni.
Ṣé nǹkan fẹ́ pa mí ni? Ẹ wá sínú ilé tenant ni, ẹ dẹ̀ ń béèrè cylinder. Kí ló yọ cylinder ní di gas, mọ́mì? Ibo náà ti ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn?
Ó rí pé ó bàjẹ́, ó sọmọlúàbí.
Mo dẹ̀ lọ gbé ọbẹ̀ wá.
Kẹ́mi lọ gbọ́bẹ̀ wá sínú ọ̀dọ̀ ẹ wá dáná.
Mo ti ṣe nǹkan tó yẹ kí n ṣe. Ó yẹ kẹ́ gbé ọbẹ̀ yẹn wá kí n dẹ̀ bá yín ṣe tán ni. I've done well.
Má yín sọ́ọ̀tì mi o. Èmi àgbàlagbà ọjọ́ orí mi, kẹ́mi gbé ọbẹ̀ wá kí wọ́n máa ń sè yẹn nínú ọ̀dọ̀ ẹ. Irú sọ́ọ̀tì burúkú wo nìyẹn? Wọ́n èmi náà ṣe tójú wọlé ẹran ìyá rúrò, mi ò ń kọjá àyè mi o. Nítorí lọ́dún kan wá wò tí bá mọ̀ pé gáàsì yẹn máa tán ni. Mi ò bá wa kí ló wà bẹ́ẹ̀, ọmọ tó máa ń bá wa ra gáàsì gan mọ̀ pé nọ́mbẹ̀ ò lọ. Mo ti gbìyànjú náà kọ́lẹ̀ ọbẹ̀ lè má bàjẹ́ kí lè ló ń jẹjẹ. Ó dẹ̀ dájú mi, ó ní ìyí ẹran ò rí fún mi, ìyí mínírààsì ò rí fún mi, ìyí omi ò rí fún mi, ó ní omi gbóná tọ́kù ẹ mu gbé wá, òtún rí yẹn mú múlẹ̀.
Mọ́mì, ẹ̀yin náà ẹ lójú kòkòrò.
Lọ́nà wo?
Ẹ má bínú mà, ṣe rí bomi láì kí àgbàlagbà máa ní ojú kòkòrò. Ẹ wọlé onílé. Àbá ẹ wọnú ilé rí now. This is your first time in our apartment. And the first time I béèrè ni pé kí n gbé kí lọ yọ cylinder cooker mi.
Wàhálà, ó ti kó bá yí ọkọ ẹ̀ tí ì máa fi owó kún owó léyìí kò sọ pé ó máa lè ní mí. Torí bẹ́ẹ̀ ṣe ṣe léyìí lásán, mi ò ṣe lémi tó báyìí. Ẹ wá ṣe lémi bíi pálásì ọba. Àwọn tó bá wá dé bíbà yìí, wọ́n máa sọ pé ẹ lówó lọ́wọ́, onímọ̀ pé mi rẹ́ǹtì ni, ẹ fẹ́ gbalé mọ́ mi lọ́wọ́ ni, ẹ fẹ́ ta lé mọ́ mi lórí ni. Ẹ máa wọ́n bọ́ wọ́n ọdún kan yín bá ti pé báyìí. Ó ti yẹ Owó ọdún mélòó Owó ọdún 3.
ọdún kan mà. Owó ọdún 3 lásán. Bẹ́ẹ̀ni.
Àwàlá owó ọdún kan lẹ máa lò. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọdún kan.
Ẹ máa refund wa ni.
Nígbà tẹ́ ẹ̀yà wèrè refund gbò, èmi máa gbé cylinder o.
Ah ah, mọ́mì, kí ló dé?
Tó lé bá wọ̀ ọ́, mo fẹ́ yọ cylinder.
Ẹ ṣe máa yọ cylinder? Àbá, mọ́mì, ṣe ẹ ní tìjú ni? Àìrọ̀, ẹ lè yọ cylinder kitchen mi máa o. Mọ́mì, ẹ wọ, ẹ lè yọ cylinder kitchen mi. No, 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 that's not.
Pẹ̀lẹ́.
Ẹ ṣe gan-an, ẹ wo sis, ẹ má bínú àná. Mo ní kí n dídí wá bẹ̀ yín ni pé kẹ́ má bínú nǹkan tọkọ mi ṣe lálẹ́ àná.
Ah, ah, ìbínú kẹ̀, mi lè bínú. Ó ṣọjà gbé ni. Àwa gan tẹ̀ ń wò yìí, gbọ́jàgbọ́jà ni wa tí wọ́n kàn yàtọ̀ sí tọ̀dọ̀ mi díẹ̀ ni, torí mi ò ní gbé level tí wọ́n yẹn. Ló ń ṣe
Ẹ dẹ̀ wá wò, kò ń ṣerú èèyàn bẹ́ẹ̀ yẹn o. Kò ń ṣerú èèyàn bẹ́ẹ̀ yẹn rárá rárá. Ó kàn yẹ pé nígbà míì ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Òye yín ṣé wàá rí bí mo ṣe ń gbọ́ tán gbálẹ̀kùn yẹn lálẹ́ àná, ọkàn mi sọ fún mi pé ó lè jẹ́ ọkọ mi, ṣùgbọ́n mo tún wá wò pé Lè má jóun because ó yà mí lẹ́nu pé ó lọ that far wá sẹ́nu ọ̀nà yín. So ló jẹ́ wípé mi ò rò pé òun ni ọkọ mi kan sọ bẹ́ẹ̀. Ká jẹ́ pé mo wá mọ̀ ní bí mo ṣe ń gbáriwo yẹn, n bá ti tètè sá wá sọ́dọ̀ yìí kí n wá mú ọkọ mi bẹ̀. Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Aléyàn gbọ́jàkọjà, ẹ wá ló lọ dáfà wá sọ́dọ̀ mi. Ah ah, ní kíni wọ́n lè rìn láti bíbá èdè Kánò tí wọn ò ní bojú ẹ̀yìn rárá. Ọjà, ah, ọjà jẹ́ wọ́n ní ẹmu kan, ẹ kàn máa sọ fún wọn ni pé kán jọ, pé kán máa take it easy. Ah, bẹ́ẹ̀ mi gan ṣe wà yìí, ṣáṣá bá ti já ni mí o, mò ń ṣá yàtì, mò ń ṣá yàgbà, kò sí nǹkan tí mi ò lè mú. Àgàgà kí n wà lójú ká po wèrè mọ́ wèrè, tí n bá pò fún yín tán báyìí, tẹ bá rí mi ẹ̀ ní mọ́, tójú mi máa máa rùn tí àmọ́ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà.
Ọlọ́run tóbi lọ́ba.
Bẹ́ẹ̀ Allahu Akbar. Èèyàn kan gbọ́dọ̀ máa ṣe kó wá máa kó sí gọ́tà, kó máa ṣe gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò dáa.
Tó bá jẹ́ pé bíbà ẹ̀kọ́ lọ wá nǹkan tó máa lọ kó sọ́wọ́ ńkọ́?
Èmi náà dẹ̀ wá bá sọ̀rọ̀, mo bá sọ̀rọ̀ pé kóun náà máa ṣe bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run ló tiẹ̀ ń ṣọ́yàn lóru ọ̀gànjọ́, wá ń disturb ẹni ẹlẹ́ni nínú ilé wọn. Tí ó bá jẹ́ pé flat mi ló lọ ń kọ́. So in fact, òun gan fún ara ẹ̀ ló fẹ́ wá bẹ̀yìn bó ojú ń tì í, kò tiẹ̀ mọ bóun ṣe fẹ́ fèsì yín rárá. Òun ni mo ṣe ní kémi bá wá kí n wá bẹ̀yìn.
Kí ló ń tì wọ́n lójú? Ah, ẹ sọ fún wọn pé ẹlẹ́yà tó ṣe sàdín awo ló ra wò, nǹkan kan náà làwọn méjèèjì, wọ́n daṣọ bá àwọn méjèèjì lójú ni. Lifestyle wọn, ìgbé ayé wọn ò yàtọ̀ sí tèmi tààrà. Èmi kàn fi packaging díẹ̀díẹ̀ sí tọ̀dọ̀ mi ni, àbí kí ní packaging tèmi yàtọ̀ sí tọ̀dọ̀ wọn, kò ń ṣe big deal. A máa jókòó, a máa jọ sọ. Èmi tẹ̀ ń wò, tí n bá po wèrè pọ̀ mọ́ wèrè fún yín báyìí, tí n bá pò tán, ẹ ní mọ̀ pé mi ni má change ẹ̀ bọ́. Ó kàn jẹ́ pé ẹ mọ̀ bí a torí pé mi dẹ̀ jù obìnrin ṣe sọ fún wọn pé kán máa tijú rárá. A máa sọ lórí àtúngégò lórí ẹ̀ gan ni ó ti lọ
Ẹ ṣé gan, thanks so much for your understanding. You are such a nice sis.
Mo mọ̀.
Ẹ nice gan.
Ah, irọ́, èmi ò fi bẹ́ẹ̀ nice bẹ́ẹ̀ yẹn, but it's okay. Ẹ ní pé ẹ fẹ́ kí n ṣe yín lálejò.
Ah, no, mo wà okay. Èmi wà kọ́ ní kí n wá bẹ̀ yín ni, ẹ dẹ̀ ti jẹ́ kí n mọ̀ pé kò sí problem, so ẹ má worry.
Ẹ jẹun. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń wò mí wá mí ní ò dáa o. Mo mú oúnjẹ sè o, mo mú oúnjẹ sè gidi.
Àbá sí ìwà yín dáa. Àṣebí lọ́kọ mi ṣe kan tó tó yẹ fún yín tẹ ní is nothing. So àbá, ìwà yín dáa, you're a very good person.
No, I'm not a very good person. Èmi gan like láti dà. Ah, tó bá yá, ẹ máa sọ pé igi tó dà ń pẹ́ nugbó, igi tó dà ń pẹ́ nugbó. Igi burúkú ni mí, ẹ fi mí lẹ̀ kí n lè pẹ́ nugbó, mi lè jẹ́ ká ẹ pa mí kékeré o.
Òwe Yorùbá ni pé èèyàn tó dáa.
Mo ní mi ò dá. Ó dá, mi ò fẹ́ da yẹn tún kọ́.
Ó ti yé mi.
Èèyàn bí rèé. Àwa nìyẹn.
It is well. Ẹ ṣé gan ni.
Èmi ò tiẹ̀ fẹ́ níwà tó dáa, àwọn tó níwà tó dáa wọ́n máa ń tètè kú.
Ah ah. Ọ̀rẹ́ mi, má bínú náà. Àbá, òun náà ni mo ń ṣàlàyé fún ẹ yìí. Ẹhẹ́ náà, ó mọ̀ pá ti kúrò níbi tá à ń gbé tẹ́lẹ̀. Exactly, nǹkan tó ṣe wà difficult fún mi láti tètè máa wá sọ́dọ̀ ẹ bíi ti tẹ́lẹ̀ nìyẹn náà. Nǹkan tí mò ń sọ fún ẹ nìyẹn náà, má bínú sí mi. Inú, you see, ìwọ náà mọ̀ pé mi ò lè má wá sọ́dọ̀ ẹ̀ nígbà tá à ń gbé bẹ́ẹ̀. Mọ̀ pé bẹ́ẹ̀ wà close sílé ẹ̀, but ṣé orí ibi tá à ń gbé sìn ó nọ̀sẹ̀ gan-an. Mo ṣàlàyé fún ẹ náà, mi ò kàn sọ fún ẹ pé a ti move ní bọ́ a ti move. Now. Ó yẹ kó mọ̀ pé mi lè wá tòsí ẹ kí bá máa yọjú sí ẹ ní gbogbo ìgbà bíi ti tẹ́lẹ̀ náà. Yeah, ibẹ̀ kò easy fún mi láti kọ̀ kúrò pé mo fẹ́ wá síbẹ̀, ó máa ní plan ni, mo ṣẹ̀ ní láti plan ẹ̀, mo tẹ̀lé ó gan bóyá máa sleep over, but ó mọ̀, mo máa ní láti sọ fún Jídé náà. Yeah. Ah, yeah, ilé yẹn wà òkè. In fact, tó bá rí, ìwọ gan o máa like ẹ̀. Yeah, ilé tuntun ni, ara àwọn ilé tuntun yẹn ni. Ah, wàá rí náà, ṣebí tó bá bíbá o máa rí nǹkan tí mo sọ, like very beautiful house, but ah, ìṣòro kan wá wà nínú ilé yìí. Ìṣòro ẹyọ kan tó wà nínú ilé yẹn, ìyá landlady wa ni.
Ha, ìyá yẹn ya wèrè. Èmi ò mọ̀ pé wọ́n tún máa ń tojú bọ lé ní àwọn irú ilé báyìí. Èmi rò pé ilé face me I face you ìyẹn ló ti ń tọrọ ìṣáná, tọrọ ẹ fún wa ní yọ̀ díẹ̀, àlùbọ́sà mi ti tọ́, ẹjọ́ ṣé mo lè rí kékeré. Ilé face me I face you mo mọ̀ tó ti ń ṣe o. Èmi ò mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀ ní irú ilé báyìí. Àníyá ẹ̀ máa dìídì wọlé, á tún máa tọrọ pé ẹ ṣé mo lè rí kinní kan, ẹ kinní gas mi, ẹ cylinder kan, ẹ kinní kan, ọbẹ̀ kan, ẹ ṣe ń dín ẹran. Mi ì mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀ ní irú ilé báyìí. Ìwọ náà sọ bẹ́ẹ̀. Wo, mi ti ẹ̀ lè wait ká parí site wa ká lè move síbẹ̀. At least to avoid all this nonsense, because it's like it's becoming so irritating sí mi. Like, I'm like, kí ni gbogbo eléyìí? Ah, ìyá yẹn ò dẹ̀ wá ní tìjú. Kò sí nǹkan tó lè sọ fún bá a máa jáde lẹ́yìn ẹ̀ ni. It is well, ọ̀rẹ́. Ìyẹ ìjọba kan ti máa ṣe. Tó bá máa di ọjọ́ Sunday, mo máa make sure pé mo wá sọ́dọ̀ ẹ̀. Yẹ màá bá ọkọ mi sọ tó bá délé ni. So màá wá sọ́dọ̀ ẹ̀ lọ́jọ́ Sunday. Ẹ̀hẹ́ now. Bí mo ti miss ẹ náà, mo like mo fẹ́ rí ẹ now. Okay. Ẹ màá wá sọ́dọ̀ ẹ̀ lọ́jọ́ Sunday. All right, babe. Yeah, take care. Bá mi kí ọkọ ẹ o. Ìfà bá mi kí wọn kí n máa gbọ́ dáadáa. All right. Yeah, bye. Yeah.
Ah, Láìdé baby.
Ma, ẹ káàsán.
Wá, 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 wá. Ẹni à ń wá lọ́nà là ń kó, má bọ̀. Ìwọ ni mò ń wá lọ.
Kí ló ṣẹlẹ̀?
Láìdé.
Yes, ma.
Ìwọ ni mo wá bá. Ṣé ò ń jáde lọ ní àbó ń bọ̀?
Mo fẹ́ lọ sáṣọ sílé neighbor.
Àì má tí ì ṣaṣọ. Mo se ẹ̀fọ́ kan. Hey, mi irú Ọlọ́run rí. Aláwọn yẹn máa sọ pé ẹlẹ́fọ́ ẹlẹ́mìí méje. Wo, wọn ò lówó ni. Àwọn ẹ̀fẹ́ kan wọ ẹlẹ́mìí 20 ni wọ́n. Sórí tèmi sèlé ní 15 ni. Kí ni ò sínú ẹ̀fọ́ yìí? Edé wà ńbẹ̀, akàn wà ńbẹ̀, ìgbín wà ńbẹ̀, bọ̀kọ̀tọ̀ wà ńbẹ̀, edé wà ńbẹ̀.
Mummy,
ẹja gbígbẹ panla.
Okay, okay. Kí ni point yín gangan, bó lẹ ń lọ?
Point wa ni pé mo wá sí ẹ̀fọ́ yẹn tán.
Okay.
Mo wá ní kí n wo ibi tí mò ń kó foodstuff sí pé kí ni a lè fi ṣe ọ̀jọ̀jọ̀ ẹ̀fọ́ tá a sè yìí o. Mo bá ń rí sẹ̀mó, mò ń rí èlùbọ́, wíìtì, gàárì. Ah! Mo ní gbogbo àwọn eléyìí ò lè ṣiṣẹ́ ẹ̀fọ́ yìí. Kò sí ní tó dáa tí èèyàn bá ṣe irú ẹ̀fọ́ bẹ́ẹ̀ yẹn, kéèyàn wá rí iyán gidi. Tẹ́ ẹ̀ bá wá rí iyán gidi, kẹ́ wá rí pando, kẹ́ wá ro pando yẹn kó fẹ́lẹ́lẹ́lẹ́ dáadáa, kó wá gbé gbogbo àwọn ẹ̀bẹ̀ yẹn kó gbé sẹ́gbẹ̀ẹ́ báyìí, kó wá fi pando sí. Ah! Mo wá ní mi ì ní pando nílé. Ah! Ejò ta ló jẹ́ oníjẹkújẹ bíi tèmi báyìí o, tó máa ń ṣèṣekúṣe báyìí nínú ilé yìí o. Ah, ọkàn mi wá, ah, mo ní Láìdé ni. Ọmọ yẹn jẹjẹkújẹ láyé. Ah, Láìdé ni mo rí tó jẹ́ pé a fẹ́ dín ẹyin, a fi kárọ̀tì sí, a fi kọ̀ǹdẹ́sì sí, a fi edé sí.
Kí lẹ fẹ́ sẹ́?
Mo ní Láìdé ló máa ń jẹ̀jẹ̀kújẹ òṣèlú. Ó dẹ̀ wá ń jẹ́ náà. Ọlọ́run èrì bọ́lá ń tóbi, ò sanra.
Kò fún mi lára, kò fún mi nídìí, kò fún mi lọ́yàn.
Kò fún ẹ ní kankan.
Ó yé mi.
Ah, ó wá lè jẹ́ later, ó lè fún ẹ later, ó lè má jẹ́ sí. Mo wá rò pé, ah, kí ni mo lè ṣe jẹun wá bẹ́ẹ̀? Mo ṣe wá ń wọ ẹ lọ́nà ni mo wá pàdé ẹ lọ́nà. Mo wá lọ́nà ṣọ́ ń jáde ni àbí báwo?
Ẹ ti bí mi lẹ́ẹ̀kan. Ẹni àwọn neighbor mi ń ṣe party, mo sáré lọ sọ́dọ̀ wọn.
Ah, o ò tí lè lọ. Ọmọ nǹkan tó ṣẹlẹ̀, wọlé ń sìn kó bá mi gbé pando lọ́dọ̀ ẹ kí n lè lọ rò.
Kí lẹ sọ?
Mo ní wọlé kó fún mi ní pando lọ́dọ̀ ẹ.
Mi ń jẹ pando, kò sí.
Wọ́n ń jẹ pando? Ó dára fún mi.
Kí lẹ sọ?
Ra fún mi.
Ṣé mi mo bí yín ni? Èmi mo dẹ̀jẹ̀ lé yín lórí? No, mo ń béèrè pé ṣé mi nìyá yín?
Láìdé, èmi mà ní láńlé wà, láńlé díẹ̀.
Ẹ gbowó lé. Ẹ dúró, ń ṣé mo jẹ yín lówó lé?
Mo máa ń jowó gbà mí.
Nígbà wo ni mo jẹ? Ṣé ẹ mọ nǹkan, ẹ jẹ́ ká solve, ẹ jẹ́ ká sort problem tó wà nílẹ̀. Ṣé bí ẹ fi ìgbín sí, ẹ fi edé sí, ẹ fẹ́ ja, ẹ lọ tàgbín tó wà nínú ẹ̀fọ́ yín yẹn, kẹ lọ fi ra pando kẹ jẹ, torí tó bá jẹ́ pé ẹ ní tìjú, tẹ wá ń tọrọ, ẹ ṣe ẹ̀fọ́ tán nílé yín, ẹ wá ń tọrọ pando lọ́wọ́ mi.
Ọlọ́run kò bá fẹ́ jẹ́ mbẹ̀ ni kò sọ fún mi kí n fún ẹ.
Ṣé mọ̀ pé màmá, ẹ mọ̀ pé ẹ gbádùn, bẹ́ẹ̀ dẹ̀ ṣe gbádùn ni ò sàn fẹ́mi náà, ara àwọn méjèèjì ni òjò ya, ẹ má gbé ara, ẹ wọ, ara ń kọ mi, màá sáré wọnú yín màá jáde o, màá sáré wọ̀ yín màá jáde, ẹ má lè kọ́ ọmọ yín, ẹ má ẹ̀yin gan, ẹ kó sí lọ.
Máa bù yín jẹ, máa já skin yín dànù.
Àwọn olórí burúkú lélẹ́yìí, ṣé ẹ̀ṣẹ̀ gba pátá díẹ̀ ni àbẹ̀wò?
Orí yín burú mọ́ mi, tẹ́ bá lọ wá nǹkan tẹ́ máa rán bí mi lè gbé mi já. Ó rí rọ̀, mo ń lọ sáṣọ lé neighbor ni. Olè.
Orí ọmọ yìí ti burú o. Ẹ jọ, ṣé èmi àti ẹ níjà tì tẹ́lẹ̀ ni tó fi ń sọ̀tì mi bó ṣe ń sọ̀tì mi? Èmi mo fà á. Torí tí ò bá jẹ́ ipò ojú kòkòrò tí ò jẹ́ ń gbádùn. Nígbà tèmi náà ṣerú ọbẹ̀ tó tó bẹ̀ yẹn, kò wá sí pàǹdò nìyẹn, ṣebí tó bá wà nílé ló yẹ kí n jẹ. Àmọ́ mo tún yọ̀ sọmọ burúkú ìlọ́rùn. Kí ló wà ní kóró mọ́ mi o? Ó dáa o, ẹ gbowó ẹ lọ ra pàǹdò kẹṣe. Èmi àmọ́ ń tọ́jú àgbàlagbà ni. Ẹ́ kò lè tọ́jú mi. Ó dáa, kò sí wàhálà. Èmi àti ẹ àtijọ́ wà ní wọ́n wọ̀n báyìí. Sórí n tó ṣe yìí tí ò bá kú olóyìn kò sọ pé ọmọ àlè ní mí. Apart from pé ọmọ àtúkù ònú léyìí. N tí màá ṣe fún ẹ, màá jẹ́ kó mọ̀ pé àgbà ni mí.
Yeah. So, like I was saying, ah, mo bá yẹn bá sọ pé ah, irú èèyàn wo ni wọ́n tó ṣe máa máa sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn. Ah, so dájú àmúkọ́ pé mo fẹ́mi lẹ́jà rẹ̀ ilé tó ń sọ yẹn ò bá mi lára mu pé I need to be with my baby. So, babe, that reminds me, ó ní gist kan tí mo ní fún ẹ. Ó mọ Ṣẹ́gun náà.
Bọ̀bọ̀ wèrè yẹn?
Ṣẹ́gun ọ̀rẹ́ mi.
Ṣẹ́gun? Ẹ̀hẹ́n, kí ló ṣe?
Ọ̀rẹ́ mi ìgbà kan. Last week tí mo ṣe bí Káyọ̀dé ṣe pè mí nìyẹn, ló bá sọ fún mi pé, ah, pé Ṣẹ́gun fẹ́ ṣe wedding o. Ah, mo bá nígbà ó bá sọ pé next month. Nígbà tí Káyọ̀dé máa sọ, ó bá sọ pé, ah, àwọn ti bá mi ra aṣọ, àwọn dẹ̀ ti rán. Ah, mo bá pé, ah, irú kí nìyẹn? Báwo lẹ ṣe máa fárí lẹ́yìn olórí? Báwo lẹ ṣe máa ra aṣọ tẹ́ ṣe máa rán tẹ́ni jẹ́ kí n mọ̀ ẹ tẹ́ mọ̀ bóyá mo fẹ́ wá fún wedding àbí mi ò ní wá fún wedding. Ló bá sọ fún mi pé akéde kan kìnìún kan, ah, kò dáa kébi má ṣe bẹ́ẹ̀, gbogbo àwọn ọ̀rẹ́ wa ló máa wà ń bẹ̀, kò ní dáa kó pé mi nìkan ni mi ò ní sí máa bá ok, no problem, since tẹ́ sọ pé ti aṣọ tẹ́ ti rán, ah, á jẹ́ pé màá wá nìyẹn. Ah, so ló bá sọ fún mi pé ṣé, ah, èmi ti sọ fún ìyàwó mi pé ṣé mo ti gba permission lọ́wọ́ ẹ̀, ṣé mo ti sọ fún ẹ pé mò ń lọ fún wedding? Mo ní, ah, what do you mean? Ah, am I not a man? At least I'm a man now, I can make decision on my own. So mo dẹ̀ pé ìwọ ni àbúrò máa gba permission ní ọwọ́ ẹ̀. So mo wá ní gist, mo sọ pé kí n gist ẹ o pé, ah, nǹkan tí Káyọ̀dé sọ fún mi nìyẹn ń pa wedding Ṣẹ́gun o.
Mo rò bí kò fẹ́ dáa fún bọ̀dà Káyọ̀dé. Dàbí pé Ọlọ́run fẹ́ bá mi ba ayé bọ̀dà Káyọ̀dé jẹ́.
Babe.
No, ó dàbí ẹni pé bọ̀dà Káyọ̀dé fẹ́ ṣòfò ẹ̀mí ni. No, mo kàn ń sọ ni. Torí mi ò mọ reason tí bọ̀dà Káyọ̀dé fi fẹ́ dànù lé mi rú. Kí ni mo ṣe fún wọn? Because èmi ní kí wọ́n má báyàn ṣe, wọ́n wá raṣọ ẹbí, wọ́n wá rán fún wọn, ṣé tí wọ́n fẹ́ tà ni? Ṣé wọ́n fẹ́ jẹ́ kó ránṣọ funfun fáwọn lójijì ni? Àbí kí ló dé gan-an? Máa kàn jókòó jẹ́jẹ́ ara mi, wọ́n kàn máa fi ẹ́ wá wàhálà mi. Kí ló dé? Ṣó dìgbà tí n bá sọ̀rọ̀ ni? Ẹ́ ó dá ọmọ pé mi ò fẹ́ kó bá wọn ṣe. Wọ́n wá lọ raṣọ fún ẹ, wọ́n tún wá ń sọ fún ẹ wípé o máa sọ fún mi kó lọ gba permission lọ́wọ́ mi. Jọ́ tó bá gba permission lọ́wọ́ ìyàwó, ọwọ́ ta ni kò ti wá gba permission? Ṣọ́wọ́ ìyàwó tiwọn ni kò ti wá gba permission ni? Ṣé orí burúkú ta lù wọn ni àbí kí ló dé? Tí má dẹ̀ sọ̀rọ̀ ń sìn, torí pé mi ìfẹ́ bú wọn, mi ìfẹ́ ṣépè fún wọn ni. Mo mọ nǹkan tí màá sọ o. Olóò, mo mọ nǹkan tí mo lè sọ o, tó lè máa bá wọn bí tán bá wà báyìí báyìí, because I don't understand, I'm not getting it.
Òun náà ni mo ṣe sọ pé, ah, kí n gist ẹ o pé, ah, nǹkan tí Káyọ̀dé sọ ni.
Irú gisting olórí burúkú wo leléyìí báyìí? Ẹ́ jẹ́jẹ́ mi mo dé jókòó mi, ṣó kí n fẹ́ kí n ṣó ẹ ní love ni?
Òun náà ni mo sọ pé
One love, one love, ó wà annoy mi, ó wà annoy mi, one love, one love, ó wà annoy mi o, ó wà annoy mi o.
Má bínú, mo pé kí love wa bá lè, ó mọ̀ kí bond ẹ bá lè ṣe náà torí mood tàwa náà lèmi náà ṣe báyìí pé, ah, since tí babe wà ní happy mood lọ́sàn-án yìí o pé, ah, I should just tell you pé, ah, bye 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 bye, pé, ah, mo ní wedding láti attend o, but since tó ti sọ pé bí a pé kí ni bọ̀ nǹkan tó lọ ṣé o fẹ́ kí n lọ sí wedding yẹn ni?
Kí ló dé? Ah, má lọ, má lọ, lọ́wọ́ ṣọ́kọ́ má lọ.
No, kò ń ṣe ni.
Lọ látẹ̀ni.
No, ó sì the next one, ó sì kó oṣù kan.
Kò sí problem, ó lè lọ dúró kó lọ máa bá wọn ṣe preparation, kó gbòtẹ́ kó máa wà ń bẹ̀. Èmi ò ní bínú, èmi ò ń bínú, má lọ.
Kò ń ṣe pé.
Má lọ.
No, ah, tó bá
Kó ṣe lọ́wọ́ ní kó dé mọ́tò bá lọ gan, má lọ.
Bíbí o tún ti ń bíbà tó ti ń fi èpè sìn mí nìyẹn náà, bíbà tó ń fo.
Ṣé pé ni?
Bíbà tó ń bí kò ń ṣe dandan kí n dé mọ́, má jẹ́ kí n lọ.
No, kò sí àlọ́.
Àlọ́ òde, má jẹ́ kí n lọ náà.
No, kò ń ṣe àlọ́dẹ, alọ́ lámilámi ni.
Ah, ẹnìkan rábẹ̀, ah, jẹ́ kán rábọ̀ mi jọ, baby, eh, baby, so how far ṣe ló pé kí n lọ ni?
Ó dáa, you know what? Ò wá lọ́bì kankan mọ́.
Kí n má lọ.
Yes, aṣọ tán rán yẹn kọ́ lọ fẹ́ lómi, ò lọ mọ́.
Ok, kò sí wàhálà, kò jẹ́ kò sí problem gbà yẹn, jẹ́ kí n kúkú pè wọ́n padà pé baby mi ti sọ wípé mi ò gbúdọ̀ wá o, àbí?
Alábòsí òṣì tó o fẹ́, o ṣàfẹ́ sọ mí lẹ́nu, o fẹ́ kán ní pé mi ni mò ń control àbí? Ṣé bí nǹkan tó ṣe ń pè wọ́n sìn, pè wọ́n.
Pé bí wọ́n pé kí wọ́n.
Pè wọ́n, pè wọ́n, ẹ lọ pera yín, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ lọ pera yín sẹ̀, ẹ máa lọ sẹ̀.
Má bínú, má bínú náà, baby, baby mi náà, baby mi, ó dẹ̀ má bínú. Ní àjọ. My love. Baby mi náà. So, kí n máa mi. Mo lè lọ. Ah, baby. You see why I love you. Àwọn èèyàn ní mọ reason tí mo ṣe love you. They don't know how sweet you are. They don't even have an idea of how sweet you can be. Àwọn èèyàn kò máa fi pé àpé kí wọ́n ní mọ reason tí mo ṣe love ẹ. Àwọn ọ̀wà tó wà lọ́wọ́ ẹ̀ wọ́n náà wọ́n kọ́ just like that. Wọ́n kì í máa lọ. Ah, you know, ó ṣe gan. One more thing. Ìgbà tèmi àti Káyọ̀dé sọ̀rọ̀, ó wá sọ pé kò tọ́ síbi aṣọ wedding nìkan, pé a máa ṣe bar chief náà fún Ṣẹ́gun. Ó ní but it's gonna be a surprise bar.
O ò dẹ̀ fẹ́ kọ́lọ́n bá mi ba yé bọ̀dà Káyọ̀dé jẹ́. O ò dẹ̀ fẹ́ kí bọ̀dà Káyọ̀dé tójú ilẹ̀ mọ́lẹ̀. Bọ̀dà ó fẹ́ gbóbìnrin fún ẹ. No, ó fẹ́ gbóbìnrin fún ẹ. Màá sáré fún ẹ ní mọ́rò nísinsìnyí, màá ẹ̀ ta ẹ lọ. Ó ṣe é.
Lọ́mọ bẹ́bí mi lọ́mọ.
Ó dẹ̀.
Ok, mi lọ́mọ.
Òun lọ sí bàtì, bó lè sọ fún mi.
Mi lọ́mọ.
No, o ti fẹ́ máa lọ náà. Ṣé mo fẹ́ máa lọ sí bàtì?
Hi there. I'm okay, but why tó jẹ́ pé sin ló ṣe ń pè mí? Oh, má bínú. Ṣé o mọ̀ pé mo sọ fún ẹ wípé mo lọ sí get together party pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi? So, ó possible kí n má mọ̀ pé fóònù mi ring. No babe, mo ti order ride, but ride mi náà ni mò ń dúró dè. So, don't worry, when I'm home, I will let you know. Pẹ̀lẹ́, ọkọ ìyàwó, má worry, tí má délé má jẹ́ kó mọ̀. All right, babe, bye. Love you more. Ah, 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 ah. Okay.
Ìlú àmì ilé níbọ̀ àwa náà làwọn. Kí ni ó ṣàlejò ní bíbá ẹgbẹ́ lálejò ni?
Ẹ kú jókòó.
Ṣé
Okay. So,
Ẹ ṣé.
You're welcome. Ah, ṣé wà okay? Oh, you're welcome, sir.
Ẹ kú jókòó. Ẹ kú jókòó.
Ẹ káàárọ̀.
Ẹ pẹ̀lẹ́, ṣé wàá pa? Ah, hey, what a pleasant surprise. Ẹ pẹ̀lẹ́. Ṣé wọ́n lálejò ni?
Mo ti ṣe wọ́n lálejò, nǹkan tí wọ́n béèrè fún mi.
Wọ́n ti serve wa ní.
Baby, àti ẹ̀ gbọ́ ẹ̀ madam tó fún soft drink, but uncle, ó yẹ kó mọ nǹkan tó yẹ kó fún wọn náà. Uncle, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Màá lọ gbé nǹkan tẹ́ mọ̀ wá mu.
Ah.
A minute.
Eléyìí náà ti wà okay.
Kí ni jéró mọ̀?
Èmi rò pé irú kan náà ni wà ní because nǹkan tèmi máa ń mu nìyẹn.
Yeah, this is even okay.
Oh, really good. Yeah.
Ẹ pẹ̀lẹ́.
Okay.
Ẹ̀yin gan fìlẹ̀ àbí? Ah, mo ń bọ̀, ẹ jẹ́ n lọ.
Ẹ̀yin,
Ẹ jẹ́ n mú kọ́ kí n lè bá ń ṣe.
No, uncle, ẹ ní sùúrù. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tẹ́ ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ ní pé ẹ fẹ́ gbé nǹkan tí mo mọ̀ mu wá.
Ẹ òun náà ni. Ẹ jẹ́ n sáré lọ bá yín.
No, ẹ dúró, èmi ò kí ń mu irú nǹkan báyìí, so I like it soft. Ṣé rí juice tó wà wájú mi gan tí n bá mú lámujù, òyì lè máa kọ́ mi kó máa pa mí, so mi ò ní stress.
Wow.
I'm surprised.
Ẹ wo, ẹ má wá surprise. Àwọn ò kì í mú, Ọlọ́run fi rán wọn. Àwa tí Ọlọ́run fi rán. Let's go there.
Ah, ẹ já sí, ẹ já sí, ẹ mọ ẹ. Ok, ẹ jẹ́ n sáré lọ, àbí ṣé ẹ máa máa gbé lọ?
Ah, ah, irọ́ irọ́, ẹ jẹ́ ṣe fàájì ń bì.
Kí n ṣe fẹ́yìn.
Bẹ́ẹ̀ni, àwọn ni wọn kì í mú, àwa máa mú.
Ẹ̀yin dààmú, ẹ já sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, mò ń wá kọ́ọ̀kì yẹn.
Ẹ wá kọ̀kẹ́, wá kọ̀kẹ́. Èmi lè fẹ́ yín já o, kò lè tó bẹ́ẹ̀ yẹn.
Ẹ má worry, ẹ jẹ́ kó mú náà wá, ó máa
Ṣé Sunday máa máa gbé bọ́tù lọ? Tẹ bá máa
Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní mú bíbá, ṣé bẹ́ẹ̀ yìí máa mú? Àwọn ni wọ́n mú.
Ah, ẹ já sí.
Ẹ̀hẹ́n, ẹ ṣe.
Ah, ó ga ọ kò so ẹ̀yin ò kí ń mu irú eléyìí?
Ah, no, mi kì í mu, ṣé ẹ̀yin máa ń mu?
At all. Ẹ wo, max tí mo lè mu lélẹ̀, soft drink only.
Soft and hard.
Ẹ na soft life.
We go.
Kí ni kọ́ọ̀kì ẹ̀ ń kọ́ mi rí?
Oh yeah, ó wà nínú cabinet ẹ lókè.
Uncle, ẹ má bother, ẹ jẹ́ àjà ń bí kò lè tó bẹ́ẹ̀. Àwa go all the way ní all join.
Uncle, uncle, ẹ máa ní sùúrù ni. Uncle, ẹ máa ní sùúrù
Ẹ wo, ẹ kàn ní kí n ní sùúrù ni o. Ẹ kàn ní kí n ní sùúrù ni o. Kí n máa calm down ní kí ṣe bí mo ṣe ń ṣe pé kí mo jẹ́ tí mo jẹ́ ṣe mi kórè mi ò pé ni. Àbí èmi pé mi kì í ṣọkùnrin? Ẹ wá sọ pé kí n máa calm down, kí n máa calm down, kí mi lè calm down mọ́ o.
Mr. Bode, ẹ calm down. Oh, okay, tẹ́ ẹ bá calm down, kí lẹ fẹ́ ṣe? Ṣé fẹ́ padà wọlé kẹ́ ẹ lọ pariwo mọ́ ni? Ẹ tẹ́ dẹ̀ mọ̀ pé ìyàwó yín táwọn wò yẹn, ó ti mọtí. Tó bá dẹ̀ ti mọtí báyìí, egungun ẹ máa ń le ni. Ẹ̀bẹ̀ yín náà lẹ fẹ́ nu ayé sọ. Tẹ́ bá wọlé lọ, tẹ́ lọ báǹsì, ẹ̀yin náà mọ̀ nǹkan tó máa ṣe fún yín. Ṣé tó bá yẹ pé ẹ tó bùgá ni, ṣé ẹ ní máa pariwo nulẹ̀ tẹ́ wá pariwo tà sí? Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká farabalẹ̀ ṣe kínní. You just have to calm down and then we find a solution to it.
Pé kìnìún kí lẹ́yìn náà tún sọ yìí, ṣé ẹ fẹ́ máa sọ sípa pé mi kì í ṣọkùnrin nìyẹn?
Mi ò sọ
Ẹ bàbá bí nǹkan tẹ̀ ń sọ kọ́ nìyẹn pé bí a pé kìnìún but on the more serious note, ẹ kàn sọ pé kí n calm down ni. Ẹ kàn sọ pé kí n calm down ni. Mi ò lè calm down for how long mo fẹ́ continue pẹ̀lú gbogbo eléyìí? Ẹ tó yọ máa gbé mi lẹ́mìí gbóná. Àṣebíyàn níyàwó tiyín. Ẹ oníwà tútù bí àdàbà tó yẹ pé ibi tẹ bá fi sí báyìí ló máa jókòó sí tí ò ní kúrò ń bẹ̀. Ẹ ẹ̀yin náà wo obìnrin bẹ́ẹ̀ yẹn, mi ò mọ reason nǹkan tó lọ́n kò ṣe tari irú ìyàwó tí kọ́ lọ́ọ́ tari irú èèyàn bẹ́ẹ̀ sí mi. Irú ìyàwó yín ló yẹ kí n fi ṣaya, because èèyàn tó níwà tútù bẹ́ẹ̀ yẹn, ó wá tari wèrè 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 ìyàwó mi, ó tari ẹ̀ sí mi, mo fi irú yẹn ṣe ìyàwó.
Ah, Mr. Bode, be careful what you wish for. Nǹkan tó jẹ́ kí n máa sọ gbogbo eléyìí ni pé ẹ̀yin ẹ ní pé ìyàwó tèmi ó tẹ́ yín lọ́rùn, ẹ like ẹ, at least ó wù yín, àbí?
No, mi
tó ṣe no, kò ní ìkẹ́ sọ̀rọ̀ jìnnà, ó yé mi nǹkan tẹ́ ń sọ. Ṣẹ́rí tó ṣe wù yín, ẹ má jẹ́ n parọ́ fún yín. Tó ṣe wù yín náà ni ìyàwó tiyín ṣe wù èmi. Ìyàwó tiyín, irú èèyàn titi ẹ̀ ní prayer point tèmi. Yes, ìyàwó yín jàtà. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé èmi ní àsọmọ boy, èmi gan máa ń wọ ìgboro, mo máa ń jayé ni. Ìyàwó yín náà jayé jayé ni. Èmi ṣẹ́rí prayer point tiyín, òun ló jẹ́ prayer point tèmi. Ìyàwó yín tẹ̀yìn ní pé ẹ̀yin ò fẹ́ yẹn, prayer point tèmi ni. Ẹ ìyàwó yín gan já sí. Ṣé ó da báyẹn tó pé ìyàwó tèmi tó wà nílé tí ò mọ̀ kankan, ká mọtí kò mọtí mu, kò mọ̀ kankan ṣe, ṣé màá máa jáde, màá lọ máa gbé ọmọ mi wá, àjọ máa lọ máa ṣe fàájì? Ṣé ìyẹn ò tẹ́ mi lọ́rùn? Kò sí nǹkan tí mo like tó kíyàwó mi kémi àti ẹ̀ kájọ jáde, kájọ ṣe fàájì, ká gbá street, ká ṣeré. Bọ́ ìyàwó yín, ẹ wò, láàrin mi àti yín, ẹ má jẹ́ n parọ́ fún yín o.
Èmi ò mọ tí mo ṣe fẹ́ sọ fún yín tẹ́lẹ̀ ni, èmi like ìyàwó yín o.
Báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí now? Ah, ah, wẹ́ má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ṣé mo fine, quite alright. Mi mo sọ pé èèyàn bí ìyàwó ti ń pé ìwà wọn tutù bí àdàbà and all of that, pé ìyàwó yín pé èèyàn gidi ni wọ́n. But nǹkan tèmi ń try láti gbìyànjú àti sọ òun ni wípé, ah, ká sọ wípé nǹkan tó possible ni. Tó bá jẹ́ pé, ah, Ọlọ́run kan lè ṣe kí ọkàn lè swap. Ah, a máa swap wọn síra wọn ni. Irú ìyàwó yín yẹn ló yẹ kó jẹ́ ìyàwó tèmi. But it's not possible. It's not possible. That's not possible.
Mr. Bode, there is nothing that is impossible. Eh? There is nothing that is impossible. Ṣe rí ọ̀rọ̀ tẹ́yìn sọ yẹn pé tó bá possible pé ká swap ni. Kí ni ò possible? Ó possible bàjẹ́. Ẹ wo, a lè ṣe, ó ṣe é ṣe. You know I've always prayed for this moment. Gbogbo ìgbà tí wà tí gbogbo ìgbà tí ẹ máa ń wá ń gbà yẹn, mo máa ń wù ẹ́ bọ̀, you know, ó máa ń wù mí, but mi ò mọ tí mo ṣe máa ṣe, but right now I am happy and excited that we are together.
I'm glad you're happy.
Yeah. I love you.
Ìwọ náà kúrò ń bẹ̀ now. Yeah. Ah. Yeah. Phone. Yeah.
Baby.
Yes, there. Movie yẹn wà interesting gan.
My love.
Ah. Ah! Kí ló dé? Ah! Ah! Kí ló ń ṣẹlẹ̀? What's going on?
Wọ́n ní tóbi ò bá tí dọ̀rí ọkọ méjì kò ní mọ̀ èyí tó dáa nínú èyí tó fi sílẹ̀ àti tó ẹ̀ṣẹ̀ ń fẹ́. Kí ló rí níyàtọ̀ láàrin àwọn méjèèjì?
Ah, ẹ wò, kẹ́ ṣáà máa bá mi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni o. Kẹ́ bá mi dúpẹ́ lọ́dọ̀ ẹlẹ́dàá mi ni o, tó dídí mú Bọ̀dé tó fi ta mí lọ́rẹ.
Péjú ògọ̀.
No, ó gangan ò ní làákàyè. Ẹlẹ́nu gúngun, ẹlẹ́nu fa orí mọ́ra kó má mú wà tó wà lára tèmi. Mi ò ní àláwẹ̀ láti wọ bí mọ́. Tó bá jẹ́ pọ́rọ̀ òṣì tó fẹ́ máa bá mi sọ ni, èmi tí ẹ̀rọ kórìí ẹ̀ ti pé ni.
Ẹ lálẹ́, ẹ ṣáà mọ̀ bí mo máa ń kọrin. Àwọn kọ́sítọ́mà yín bá dé, ẹ jẹ́ kọ́ mọ̀ pé ó pọ̀ ńlẹ̀, ó wà ńlẹ̀, ẹ ṣe gbogbo ẹ̀.
Ọmọ tí mo rí bẹ̀yẹn ń sìn, mi ò mọ orúkọ ẹ̀ tó sọ́ọ̀sì tó ló ṣẹ̀ṣẹ̀. Ó dé láti wá báyé wa jẹ́ ni o.
Nǹkan ṣe mí, mo ti kú. Ayé ẹ̀ dẹ̀ máa bàjẹ́ ni.
Tó bá kú ọ láti máa lọ, kó mi gbómi lọ. Èmi lọlé aṣẹ́wó.
Hey, God forbid! God forbid!
God forbid kí ni?
God forbid!
Kí ló ṣe ọ́?
This guy is on a suicide mission. You are on a suicide mission.
Suicide mission wo?
God forbid! No, no, no! Hey! Hey! God forbid!
Hey! Ló bá
Kí ni gbogbo wèrè ń sìn? Ó sọ fún mi pé ò lè rí ọmọ 20. Tó fẹ́ gba nǹkan mi lọ́wọ́ mi.
Mo máa rí sà.
Then go and get them. Kí ló fa gbogbo eléyìí?
Wọ́n ti sanwó dáadáa fún mi. Èmi náà á ṣeré dáadáa fún yín. Màá fi yín sí jẹun, màá ṣeré fún yín, fẹ́ pa yín ni.
Yóò lè ní àtẹ́bẹ̀rẹ̀ kájọ máa dúró ká máa rojọ́, ṣé ò sí, ṣé wàá òkè.
Ẹ kúrò bí. Ẹ kúrò lẹ́jọ́, go inside.
Bí tí mo dọ́dì sí nìkan ti fẹ́ gba ẹ̀yìn etí mi fara. Mo ní Jésù, òbíbélì sọ wípé ẹgbẹ̀rún yóò ṣubú ní apá ọ̀tún wa, ẹgbẹ̀rún yóò ṣubú ní apá òsì wa, kìkì etí àti ojú wa làwọn máa fi ní kò ní súnmọ́ sàkání wa.
Kò sí wàhálà, jẹ́ kó rojọ́ mọ́ mi lẹ́sẹ̀ náà. Tó bá rojọ́ mọ́ mi, àbí tó bá rojọ́ mọ́ mi lẹ́sẹ̀, wọ́n máa arrest mi, àbí? Ẹ wọ́n á dẹ̀ ní kí mi ka àwọn tá a jọ ṣe, definitely máa kà ẹ́. Àjọṣe ni, àjọṣe ni.
These people have killed my wife.
Ah! They killed my wife. What's wrong with you guys? Hey, Mr. Man, what's wrong with you?
You don't kill Abi.
You don't kill.
Ó ti pa, you don't kill am. Ó ti jọ Ó ti jẹ́ ọ̀là.
I no kill am. I no kill am.
Ọ̀gá ló mọ̀
I no kill.
Àwọn gbélé pàwọ́ ilé aṣẹ́wó, àwọn gbélé pàwọ́.
Ojúlógbó ìsàlẹ̀ yẹn gángan òpó.
Ń tẹnu bọ̀ yámọ̀ pò ní.
Má ṣe yẹn.
Olè, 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 olè.
Mo ṣe ha ẹ máa sọ.
Jáde báyìí máa pín ní máa gbé ìgbàdo fún yín báyìí.
Bí nǹkan tí wọn ò ní lẹ́bù, àwọn náà máa ń fèsì rédíò nìkan. Nígbà wọn bá sì kó rédíò lẹ, okùn tí wọ́n máa jẹ. Èmi ń ṣe rédíò, mo ń ṣe TV, mo ń ṣe stabilizer, kọ́dà mo ń ṣe fáànù, mo tún tún AC ṣe.
Ìyá tó bá fẹ́ fẹ́ yẹ kò sówó lọ́wọ́ ẹ̀.
Ẹ̀yin nìkan lẹ fẹ́ máa gbádùn ayé, káwọn ìyá yín ọmọ gbádùn ayé.
Kò dẹ̀ mọ́ pọ́jà ìwà ń ṣọ́ọ̀bù mi, ọjà ò tí ì túká.
Ẹ wo gbogbo àwọn ibi tọkọ mi gan ò lè gbé mi dé, ẹ ti gbé mi kọjá bẹ́ẹ̀.
Èmi máa ń tọpinpin gbogbo àrẹ́nà, wọ́n sì máa ń tọpinpin gbogbo kọ́nà. Bí tó ti jáde lábẹ́ yẹ, mọ̀ ń gba pátá ń di ìyá rẹ̀ wọ̀ bẹ̀.
Kò ní dáa fún ẹ. Bá mi lájọṣepọ̀, jẹ́ ká jọ wà, jẹ́ kí intimacy wà láàrin èmi àti ẹ.
Wo, èmi kàn ní kí n sọ fún ẹ ní pé mo miss ẹ, mo dẹ̀ ní ìdẹ kó máa bọ̀ báyìí báyìí.
Ẹ̀kẹ́ tún ẹgbẹ́ pín.
Ẹ jọ, kí ni ìṣòro yín pẹ̀lú mi? Kí ni wàhálà ilé ayé yín pẹ̀lú mi? Ọmọ tó ń múnú mi dùn, tó ń fún mi láyọ̀, tó jẹ́ káyọ̀ mi máa kún, ẹ wá ń complain tálẹ̀ yín.
Ẹ wo bí bàbá ẹ̀yin lẹ bí mi, ẹ̀yin lọ́mọ àlè tẹ́ bí síta. Yéé! Yéé! Ikú dé.
Ó lè yè bí sójà bá fi lè nà, mo sọ pé 25 years náà máa nà kúrò lára ẹ̀.
Ẹ má yẹ̀ mi àtọ́ lólùfẹ́ mi, ṣé mi mo ní kí bàbá yín sọ kú ni? Ṣé mi mo pa bàbá yín ni? Ẹ bá nù ìwé ìtàn pé mi mo pa bàbá yín.
Sórí tọ́lọ́ bá ti sọ pé ẹnìkan nínú lè dà wọ́n, wọn máa bá wà nù. Ìyá ayé mi ni mò ń gba pátá ń di ẹ̀, bọ́ọ̀lì tẹ̀ ti gan. Ẹ lè pa.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ gbọ́ olùgbàlà lónìí sínú ayé yín.
Ó yá, ẹ̀yin akọrin, ẹ gbé wa débẹ̀.
Mo gbọ́ wípé babaláwo ni.
Èmi babaláwo?
Bẹ́ẹ̀ni.
Èmi kọ́, èmi kọ́, Jésù mi ni mo dì mú.
Ẹ jọ̀ọ́, ṣé kò ń ṣohun àwọn babaláwo nìyẹn? Ṣẹ́rí tí mo bá mú igun Bíbélì, igun Bíbélì tó bá bí ilẹ̀ yẹn tó kúlẹ̀.
Ọlọ́run ayérayé, Ọlọ́run àwọn ọlọ́run, gba àdúrà mi bí mo ti ń gbà á tomijé tomijé. Bàbá, mo fẹ́ lọ́wọ́ mi.
Mo ti pẹ́ lónìí ní ṣọ́ọ̀ṣì, ó yẹ kí n ti dé ṣọ́ọ̀ṣì o. Gbogbo àwọn ẹran tá a so mọ́lẹ̀, kò sí nǹkan kan tó yí jẹ́.
Ọlọ́run tó rí ọmọ rẹ bó ṣe ń sọ́ba.
Òun lẹ́jọ́ kò bí ìgbà tí.
Ìwọ tó wà ń bẹ̀ látàárọ̀, kí ló ti rí?
Ó yẹ gbé kúkú ní ọ̀làwùrì jẹ.
Ọ̀ sì kú ní ìsìn.
Kúkú dùkú tí ì ṣe pé gẹ̀rúgẹ̀rú.
Ijó àkàbà bọ́nu èkó, ariwo ẹkún sọ mi.
Ọ̀fọ̀ ẹ̀ tún sọ níwájú mọ́mi. Ẹ̀ tún sọ ó ká.
Gbọ́ ló kà dànù.
Ní sọ́ọ̀sì.
Ẹ lọ church. Babaláwo ń lọ church.
Kí ló kàn mẹ́ o?
Mi ò gbọ́ rí o.
Bẹ́ẹ̀ni, ẹ fi tiẹ̀ ṣe tiẹ̀. Àṣọ fẹ́rẹ̀ báwọn.
Ṣé pé wèrè rẹ̀ fúyẹ́?
Ọjà bò wù lọ.
Tí wọ́n bá rẹ́mi rẹ̀, wọ́n ó gbà. Gbogbo ẹni tí ń bá ń bá yàn sorogún òwò, ọ̀tá èèyàn ní láyé lọ́run.
Èló lẹ ní? Ẹ má pààrọ̀ tí wọ́n gbowó lọ́wọ́ yín àbọ̀.
Ní parọ́ ni. Àní ají èmi náà nìkan, wọ́n rob mi, wọ́n rob mi.
Màmá, ẹ ṣọ́ra yìí o, tí ìbá ti ní kẹ́ ẹ wọnú ilé mi wá, ẹ máa wọnú ilé mi wá ẹni à. Mi ò tẹ̀lé yín lọ bìkan. Mo ní mi ò lọ́sẹ̀.
Bí wọ́n ṣe dé wà, wọ́n fẹ́ mú mi lọ́lọ́pàá mọ́ ni. Ẹ wá fẹ́ mọ̀ tìmí mi gọ̀lúgọ̀. Gọ̀lúgọ̀ gò ṣe bẹ́ẹ̀ ní gọ̀ọ́ni o. Ta ló lágídí tó ti làlá? Wọ́n gbádùn sá.
Látòní lọ, kí gbogbo ẹ̀ kó bẹ̀rẹ̀ sí máa wọlé lọ. Bàbá, bẹ́ẹ̀ ṣe ń pè mí, mò ń jẹ́ o. Yes sir, mò ń jẹ́ o.
Díẹ̀díẹ̀ aláyé ọ̀fun gbẹ́ ni.
Onílù mi díẹ̀díẹ̀ o. Tropical lẹ́lẹ́kejì.
Tropical. Ojú ara ẹ rí.
Tropical ni. Ẹ má ṣe wé.
Ọ̀sán tó ṣòjòrò fún ẹ.
Èmi ò fowó mi báyọ̀ ṣeré. Owó ọjọ́ kan kò gbọ́dọ̀ lọ láì ṣe pé mo gbà.
Tí n bá gbé sátà tí mo gbowó púpọ̀, ṣé mo lè sanwó ọjọ́ 5 lẹ̀?
Ẹ wà ní sùúrù, ẹ wà ní sùúrù ní ọkọ̀ lẹ́wà ẹ ń lọ́ra yín jẹ.
Kí ló dé tí mi ò rí ẹ látàná?
Owó tí mo pa lánàá kí sáà mo fọ̀rọ̀ kan wọn ni mo fi tún mọ́tò ṣe.
Ó fowó mi tún mọ́tò ṣe.
Lọ fọkàn balẹ̀.
Kí n fọkàn balẹ̀ torí mi kọ́ lọ́kàn.
Mo tó bá dé kan ò tún gbọ́dọ̀ ríta mọ́.
Ṣé o mọ̀ pé ó gbé mọ́tò lọ láti àná báyìí mi tí ì rí dì sí? Kò kówó wá, kò gbé mọ́tò wá.
Ẹ bọ́ra ni o, ó máa wá ẹbọra kan lọ.
Ẹbọra ṣe nickname ni àbí ẹbọra original?
Original ẹbọra.
Ọ̀lẹ̀lẹ̀ tó bá wọnú ẹ̀kọ́ kò tí í jáde mọ́ láìṣòro lè yí.
Orí ẹ̀ gbájú gbọ́ pé.
Wèrè tó gbé mi sílé gan ò lè fún mi ní owó yìí.
Tó bá jẹ́ pé orí ni kó o fojú ẹ̀ kàn báyìí, kó o dẹ̀ ṣe bí mo ṣe ní kó o ṣe, ayé àti change jèrè.
Louis lọ́wọ́ àánú ẹlẹ́kẹ̀rin ní last one yìí ọmọ bá fẹ́ gbéra gbogbo ọ̀nà níbi wọ́wọ́ yé.
Ó mọ̀ pé o wà responsible láti fi síbẹ̀ yẹn. Ìgbà tí wọ́n ń pè responsibility ó sí lé.
Wọn dúró àwọn apá dàrú ìsapá nǹkan tá a bá jẹ.
Family ẹ̀ ló lówó lọ́wọ́ tá a lè pè.
Tí wọ́n sanwó ni o, tí wọ́n sanwó tàbí fi ọlẹ̀ o, tí wọ́n bá sanwó ò lè kó mi o.
Ìwọ ò fẹ́ mú anything ni.
Nínú ayé òde.
Kí ló ṣayé?
Ọkọ ọba àdá ọba ti sá ayé lẹ́sẹ̀.
Ní tèmi o, má bá mi sọ ẹni tí má bá mi ṣeré, má bá mi sọ̀rọ̀ rárá.
Jẹ́ kí n lọ fọ́ mọ́lẹ̀ nínú yàrá.
Iṣẹ́ mi mo ṣe o, mi ò ṣiṣẹ́ oníṣẹ́. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ni ó ti jàre iṣẹ́.
Pẹ̀lẹ́. Mọ́dẹ́lẹ̀, mọ́bì kálẹ̀ yàn, mọ́bì kálẹ̀ yàn, súnmọ́ yìí fún jọ.
Bó ní ti àjò.
Ọmọ ṣeun.
Kí ni ìtumọ̀ kéèyàn tán fìtílà kó tún fi kòkò dé pa? Wọ́n fọwọ́ ń gbódìdí san fún mi lọ́kàn balẹ̀.
Ìjọ wo ló yí bàbá ẹ̀ sì kùnà tó wá di pé òun lọ sẹlẹ́bù lọ́mọ tí?
Ó dà pé ẹ̀ ra oògùn.
Kí ló wá fẹ́ wá lọ sógun State tó fẹ́ lọ máa gbé lógùn State? Kí ló fẹ́ wá lọ?
Yẹ irú tó ṣe níwájú tó lẹ́yìn yẹn ò kàn mí o, wọ́n àwọn àtúwà lójú ẹ̀ òun gangan ní ibẹ̀.
Wọ́n máa bá dá sí i. Ẹ̀rẹ́ kó mi kọ̀ọ̀kan wá wà. Ìmọ̀ mẹ́ta mo sì kọ́ ọ.
Wọ́n kọ́lẹ̀ kúlẹ̀ mi ẹ sì síbi lábàrá bá wọn.
Eré ibú tí ń bẹ lára ẹ̀gbọ́n rẹ ti ràn án. Àbúrò àwo kọ́ ni ọ́ ni.
Sẹ́mi ẹ̀gbọ́n mi.
Àwo.
Àwọn náà ni wọ́n kó bá mi.
Ìdààmú wálé ni.
Àwọn ni wọ́n fún mi lọ́tí mo báyìí.
Ẹ kí ni wà tí lálọ́dún ẹ̀fà tó fi sọ pé kó jáde? Ó ní kó jáde lé.
Ní onígbà obìnrin tó bá lọ́kọ tí ọ̀bá lálẹ́ sí kò lè ní tẹ́gbẹ́ ní. Ṣé yóò máa ń kó sèpù báyìí jọ kó mọ̀ lọ́pọlọ ni?
Kí ló ṣẹlẹ̀ bí? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ni tí ń fi sí mi? Ẹ kò ní dáa fún yín.
Kò ní dáa fẹ́yìn náà.
Ẹ ní kú re.
Ẹ ní kú.
Àti kàníyà.
Kí ló dé?
Bó ṣe balẹ̀ tó ní ìsinsìnyí bí ló fi gbogbo sèpù rẹ̀ wọ́n mọ̀ dáná.
Ó lè ṣe ìṣe báyìí.
Secure life mi.
Ṣé wàá gbèdè pamọ́ ni?
Rọra jọ̀dí o, rọra gbọ̀dí o, mọ̀ di àsọ mú. Ọmọ tí ẹ tẹ̀lé ìyàwó mi.
Ta ni mo bá dòwò pọ̀ yí orí mi o, adití dákú iṣẹ́ dé. Gbé tiwa, èmi ò lù ọ ní kúkú o.
Àwọn ọlọ́kadà àwọn oláǹkùnrin. O ní láǹkùnrin, Ọlọ́run sì sí ọlọ́lọ́kadà.
Fine girl, ó yá wá wọlé.
Ta ni fine girl? Wọ́n ní ẹ wá wọlé. Àbọ̀lọ́fẹ́ bàtẹ́ ni.
Ṣé bí mo ní ẹ mọ̀kọ́ ẹnu ọkọ̀? Yóò mo kú ọ, yóò pa mí ọ, yóò pa mí ọ.
Ọ gbọ́dọ̀ sáré jù. Màmá aláìní ọ̀kadà bọ̀ lẹ́yìn rẹ̀. Wọ́n bí ọ̀rẹ́ kẹ́rìbọ̀dì ó gbé oṣù gbọ́dọ̀ gbọ́kadà.
Ìfẹ́ ojú. Tẹ́ bá bí mi máa wí, tẹ́ bá bí mi máa sọ. Tẹ́ bá bí mi máa wí, tẹ́ bá bí mi máa sọ. Ohun tójú ti rí nínú ìgbéyàwó mi, tẹ́ bá bí mi máa sọ. Ìfẹ́ ojú lásán, ṣe bóun ló ń pa wá lọ, tẹ́ bá bí mi máa sọ. Tẹ́ bá bí mi máa wí, tẹ́ bá bí mi máa sọ. Tẹ́ bá bí mi máa wí, tẹ́ bá bí mi máa sọ. Ohun tójú ti rí nínú ìgbéyàwó mi, tẹ́ bá bí mi máa sọ. Ìfẹ́ ojú lásán, ṣe bóun ló ń pa wá lọ, tẹ́ bá bí mi máa sọ. I love you, I need you. Orí ló máa kọ ọrùn, I can't do without you. Ọ̀run ló máa kọ orí. Ọ̀rọ̀ ìgbéyàwó ṣe bóun la fẹ́ gbéyàwó ló gba gudugudu méje. Ẹ jẹ́ ká jọ gbéyàwó. Ọkùnrin lójú kòkòrò ló yá ẹ̀sùn mọ́ bí. Obìnrin aláìní tẹ́lọ́rọ̀ yìí là ń bá wí.